Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC Analysis TV, where we analyze anything analyzable, but especially for the ex-Olori Naomi bloggers and the way they've been going about bullying the Kabiyesi and all of his Olori, which is by the way, but particularly the throne of Ile-Ife, which is the most significant thing for me gẹ́gẹ́ bí ọmọ Ilé-Ifẹ̀. Mi ò dẹ̀ ní lajú mi kalẹ̀ kí wọ́n disgrace, kí wọ́n ridicule orí ìtẹ́ baba ńlá wa nítorí obìnrin àtẹ̀yìntọ̀ bíi tèmi tí ò ń ṣàkọ́kọ́, tí ò ń ṣẹ̀kejì, tí ò ń ṣẹ̀kẹta. Ìyẹn là nígbà nílé Ifẹ̀. So I did a video before this particular one I'm doing where a video of this Iya Olowoeyo was sent to me, and as a comment there came out, and the person was actually saying, "As the Lord liveth, Olori Mariam will never." Let me read the comments again. The person made a comment on that your Oloweyo show and said, "Mariam cannot get pregnant as the Lord liveth unless she give Queen Naomi peace in her marriage. Otherwise, as she came through the back door in the night, so shall she return." This particular Oloweyo that called herself Abiamo loved that nonsense comment on someone's child. Wish kéèyàn máa wish obìnrin ká tẹ gbà pé òun ṣe fan tẹ̀, kó wá máa wish ẹ̀ pé kò ní ever ní oyún tí ó bá fi fún Naomi ní peace ní marriage. Marriage wo ni Naomi wà tó wọ́n fún ní peace? Ṣé Mariam di peace Naomi mú ni? Ṣé Naomi gbé peace, ṣó gbé peace ẹ̀ ní ọwọ́ Mariam ni? Àbí I don't understand. Did Naomi entrusted her peace onto the hands of Mariam? Is Naomi married to the Ooni of Ife? They are separated. They have a child together, but they are not married. She's not under his roof, nor is she a responsibility of him. Wọ́n bímọ ni, tí ò dẹ̀ ń ṣàwọn ni ọkùnrin àti obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ bímọ fúnra wọn tí wọ́n kọra wọn sílẹ̀. So kí ẹni tó ń ṣe show tó sọ pé àgbàlagbà lòun o, tó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀, kéèyàn kan wá máa sọ wípé Mariam ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ tó wà. On top say wetin? Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ comment yẹn, ẹ dẹ̀ ń defend irú comment bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ ní abiyamọ ni. Ṣé Mariam, ṣé kò ní ìyá tó bí sáyé? Ṣé kò ní ìyá tó bí sáyé? Ẹ̀yin náà dẹ̀ ń gbàdúrà káwọn ọmọ tí ń lọ ilé ọkọ kí wọ́n gbọ́ pa, kí wọ́n gbọ́ po. Ẹ dẹ̀ ń wish ọmọ ọlọ́mọ pé irú ìgbéyàwó tó wà yẹn kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Ìyá olówó ẹyọ, ẹ bímọ tiyín, ẹ̀yin ń gbàdúrà. Nígbà tẹ́yìn lọ ilé ọkọ, gbogbo ilé ọkọ tẹ́ ẹ ti lọ, ẹ gbọ́ pa, ẹ gbọ́ po. Ẹ̀yin wá ń gbàdúrà, ẹ̀ ń wish pé kóbìnrin ọmọ ọlọ́mọ tó jẹ́ pé obìnrin ẹgbẹ́ yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe fòbò bí tiyín tẹ́ ẹ fẹ́ gbọ́ kó gbọ́ pa, kó gbọ́ po nílé ọkọ, bẹ́ẹ̀ náà lobìnrin náà, obìnrin ẹgbẹ́ yín náà ṣe fòbò bí Mariam náà tó ń lọ ilé ọkọ, tẹ́ wá sọ wípé tẹ́ wá ń wish ẹ̀ pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po níbẹ̀. Tọ́n bá sọ yẹn fún ọmọ yín àbí Mariam àbí Naomi tẹ́ ń defend pé ìkan tó bí yẹn náà ló máa bí, kò ní gbọ́ pa, kò ní gbọ́ po mọ́, how would you feel? Àbí tọ́n bá sọ fún ọmọ tiyín wípé ọmọ yín o, kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, àtọkùnrin àtobìnrin tẹ́ ẹ bá bí nínú ìgbéyàwó wọn, how would you feel? Ṣé ta bá ń jà, ṣé bíi ti ká kú ni? And you love that comment and you even have the audacity to come out to be defending that kind of comment. You do not condone that kind of, no, don't say that. And you call yourself a mother. Let's answer her.
I just keep quiet. I don't talk about her. But those of you that will say, don't talk about her. There are bloggers of her that the only content that they have was the news making her that she has gotten married to Oba Olugbo Fukoson.
Kábíyèsí, in all you all wildest dream. Tó bá padà sí palace, ó fẹ́ wá jẹ mo yó ìyá ni. Ó fẹ́ wá ṣe kí ni? Ó fẹ́ wá jẹ mo yó ìyá ni.
Confam.
Ó fẹ́ wá ṣe kí ni? Ó fẹ́ wá jẹ mo yó ìyá ni.
Àbí kí ló fẹ́ wá ṣe ní palace? Òun ló gbẹ̀rù ẹ̀ tó kúrò ní palace pé òun ò ṣe mọ́. So kí ló tún fẹ́ gbẹ̀rù ẹ̀ padà wá ṣe ní palace again? Ibi tẹ́ sọ pé ìyà ti ń jẹ, pé wọ́n fìyà jẹ, ibi tẹ́ ní dungeon, ibi tẹ́ ní ó ti ń sọ pé wọ́n ń suffer ẹ̀ ń bẹ́ẹ̀ ni, kí ló tún fẹ́ kẹ́rù ẹ̀ padà wá ṣe ní irú bèbè yẹn? Are you even wishing well for this Naomi? Ibi tẹ́ ẹ sọ wípé wọ́n ń fìyà jẹ, ibi tẹ́ ẹ sọ pé wọ́n treat ẹ̀ right, ẹ tún fẹ́ kó gbé báàgì ẹ̀, kó gbé pangolo báàgì ẹ̀, kó tún padà sí inú ìyà tẹ́ ẹ sọ pé wọ́n ń fìyà jẹ. Are you sincerely, are you wishing good for this lady?
Oh, in fact, ó fẹ́ wá ṣe, tó bá padà, ó fẹ́ wá ṣẹ̀sìn ni. Torí kò sí respect fún wọn.
Exactly.
Kò sí anybody.
Kò sí respect fún mọ́. Ìgbà tó bá fọwọ́ obìnrin tó fọwọ́ rẹ̀ kó ẹrù ẹ̀ kúrò nílé ọkọ, tó support family lọ, tó bá ti fẹ́ sọ pé òun fẹ́ padà, fẹ́ fọwọ́ rẹ̀ kó ẹrù ẹ̀ padà wá, irú obìnrin náà, ẹ yọ pé ọba ni wọ́n, ẹ̀sìn kọ́ ló fẹ́ wá ṣe nílé ọkọ yẹn ni? Ṣé family àbí àwọn ọ̀rẹ́ àbáwọn ẹbí àbáwọn ará, ṣé wọ́n fẹ́ value irú obìnrin bẹ́ẹ̀ yẹn tó bá padà sí irú ilé ọkọ bẹ́ẹ̀ yẹn ni?
Ní Ilé Ifẹ̀, ní palace yẹn, tó fẹ́ respect ẹ̀ for what she did.
Arẹwà, jẹ́ kí n kọ́kọ́ mu látòrí pé o fẹ́ wá jìyà. Gbogbo èrò ẹ sọmọlàkejì ẹ tiẹ̀ ló máa jẹ́ lábọ̀.
Gẹ́gẹ́ bí èrò yín sí Mariam yí pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, gbogbo ọmọ tó tara yín jáde náà ò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Gbogbo èrò yín burúkú sórí Mariam, sórí Ashley, sórí ìtẹ́ yẹn, sórí kábíyèsí àti gbogbo olórí wọn, gbogbo èrò burúkú yín lé wọn lórí, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín, Ìyẹlédè Èkìtì àti gbogbo ọmọ tó bá tara yín jáde. Gbogbo tèmi o, Arẹwà bá rú èrò burúkú sí Naomi, kó jẹ́ bẹ́ẹ̀ fún mi àti ọmọ tó bá tara mi jáde.
Number one, jẹ́ kí n kọ́kọ́ sọ fún ẹ, ibi tá a bá pè lórí òun ló máa ń wù ú. Wọ́n sọ fún ẹ, wọ́n ní Naomi àtọkọ ẹ̀ parí ìjà. Ó wá gbé bèbí ọlọ́run ẹ̀ jáde sí gbòòrò.
Ẹ wà ń bẹ́ ìgbà tó ń parí ìjà, ẹgbẹ́ evidence ìjà tí wọ́n parí jáde. Ìyẹn ìkíní. Number two, ta ló sọ fún yín pé wọ́n ń jà? Ṣé kábíyèsí ló pè yín pé àwọn bá Naomi jà? Àbí ṣé Naomi ló sọ fún yín pé òun bá kábíyèsí jà? Ìjà wo ni wọ́n ń jà? Yí pé yín ò fẹ́ra wọn, ìyẹn a má rí ara wa mọ́, ṣé ìjà nìyẹn ni? Ìyẹn ò kí ń ṣèjà náà. Ta ló sọ fún yín pé wọ́n ń jà? Ṣé kábíyèsí kọ lẹ́tà sí yín pé àwọn bá Naomi jà? Àbí Naomi pè yín pé òun bá kábíyèsí jà débi pé wọ́n fẹ́ parí ìjà, ìjà tí ò exist?
Ó wá mirí jégéjégé bí ọmọ tí òrórí fi mọ́ yẹ lẹ́yìn.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ tí
ló máa jìyà ni. Ìyá Naomi ò sí lọ́wọ́ anybody yín.
Okay. Kó padà wá.
Ó gbọ́ mi, ìyá Naomi kò sí ní ọwọ́ any.
Ṣé bẹ́ẹ̀ sọ pé ó jìyà tẹ́lẹ̀ kúrò ń bẹ̀ ní òun ló ṣe kúrò ń bẹ̀, pé ìyà ló ń jẹ́ tó ṣe kúrò ń bẹ̀. Ẹni yẹ ò sí lọ́wọ́ anybody. At the same time, ẹ̀ ń sọ wípé ìyà ló jẹ́, wọ́n fìyà jẹ níbẹ̀, òun ló ṣe kúrò níbẹ̀. Ẹ̀dẹ̀ ní ìyẹ́ ò sí lọ́wọ́ anybody. Ìyẹlédè Èkìtì, mo ní Ìyẹlédè Èkìtì, ìyá olówó ẹyọ, ẹ try láti máa lo àwọn oògùn yín kẹ́ tó bọ̀tà, torí ẹ ti ń ṣì sọ.
One of you.
Ẹ ti ń ṣì wí.
Ṣùgbọ́n sórí gbogbo ohun tí Naomi rí sẹ̀ nínú palace, mo ní ní àṣẹ Elédùmarè, ọba òkè àpínrú ẹ̀kún ẹ̀.
Àmì Elédùmarè. Gbogbo nǹkan tó rí palace yẹn kọ́ ló ń pin kàn mí. Bó bá jẹ́ dáadáa ni o, bó bá jẹ́ búburú ni o, mo ṣàmì ẹ̀. Bí mo dẹ̀ ṣe ṣàmì ẹ̀ fún mi, mo ṣàmì ẹ̀ fẹ̀yìn àtàwọn ọmọ yín náà. Kí ló dé tẹ̀ ṣe wá fẹ́ kó padà síbẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ lójú ẹ̀ rí? Kí ló dé tẹ fẹ́ kó padà síbẹ̀?
Nítorí ò tí ì bọ̀ lẹ́nu ọkọ ní.
Ṣé Àìríbòmíì lọ ni òun lè ṣe fẹ́ kó padà sí ibi tẹ́ sọ pé ó ti ń jìyà, ojú ẹ̀ rí, ojú ẹ̀ rí gbá, ojú ẹ̀ rágbọ̀n, ẹ dẹ̀ fẹ́ kó padà síbẹ̀? Ẹ fẹ́ kó padà síbi tẹ́ sọ pé ó ṣe gbá, wọ́n ṣàgbọ̀ fún, and you yet you want her to go back there.
You want her to literally go back there. Ẹ ń lo pé gbogbo nǹkan tójú ẹ̀ bá rí, ẹ fi ń ṣépè fèèyàn. Èpè tẹ́ ẹ ṣẹ́ yẹn, mo accept ẹ̀. At the same time, mo tún accept ẹ̀ fún yín àti gbogbo ọmọ tó tara yín jáde. Bọ̀ kí ló dé tẹ́ fẹ́ kó padà síbẹ̀, tẹ́ bá mọ̀ pé bóyá ìyà ló ń fi jẹ́ àbú gbogbo nǹkan tójú ẹ̀ rí? Kí ló dé tẹ́ fẹ́ kó padà síbẹ̀ kójú ẹ̀ tó lọ máa rí the same thing?
Bẹ́ẹ̀ ni, bó tẹ̀ jẹ́ pé ilé mọ́ṣú ló ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó mọ̀ pé ò lè sọ pé.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ yín náà ṣe ń ṣe lémosú, bẹ́yìn gan ṣe ń kó kúrò ní ọkọ kan tẹ̀ ṣe ń kó sí. Ẹ mọ iye ọkọ tẹ́ ẹ fẹ́ ni, ẹ mọ iye ilé ọkọ tẹ́ ẹ lọ ni. Ṣé bẹ́ẹ̀ ti sọ lórí show yín rí? Ẹ mọ iye ọlọ́kọ tẹ́ ẹ lọ. At least ẹ kọ́kọ́ bíi márùn tẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ ṣe fẹ́ married man, lẹ fẹ́ single man, ẹ rí ilé ọkọ gbé, wọ́n ń ṣí yín nídìí kiri ni.
Wà ń ṣe lé mọ́ṣú láago mélòó?
Bẹ́ẹ̀ Ẹ̀yin náà lọ ìyẹlé ìyá olówó ẹ̀yọ, ẹ̀yin náà ẹ dálé mọ́ṣù. Ẹ mọ iye ọlọ́kọ tẹ́ lọ ni. Ẹ ṣe wà nílé ọkọ, kí ló ṣe ń tẹ̀ jókòó lé ọkọ? Ẹ mọ iye, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ mọ iye ilé ọkọ tẹ́ ẹ kà sílẹ̀ pẹ́ ẹ lọ ni. Ẹ mọ iye ilé ọkọ tẹ́ ẹ kà sílẹ̀ pẹ́ ẹ lọ ni. Kí ló ń ṣe yín nídìí nínú gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ rí ibi jókòó sínú gbogbo ilé ọkọ tẹ́ ẹ lọ? Kí ló ń ṣe yín nídìí inú ẹ̀? Kí ló dé tẹ́ ẹ jókòó bẹ̀? At the end of the day, ṣé kò ní pẹ́ lọ dálé mọ́ṣú at the end of the day ni? Torí ẹ̀rí ilé ọkọ gbé.
Òróró yẹn ti dá, àwa ti fi ṣe kínni, a ti lò ó nígbà tó wúlò, ó ti dá. But ní ọjọ́ orí ẹ̀, at the age of 34 years, òun bá ìyá ẹ̀ gbélé, òṣèṣe lé mọ́ṣú, ó rẹ́ ní ìgbà ẹ̀ láwìn. Ìyẹn lásán, mo rí pé number one tó ó gbọ́dọ̀ máa mára kún ẹni.
Imagine, mò ń dé la, mò ń dálé mọ́ṣú, mò ń gbé lọ́dọ̀ ìyá mi. Mo fọ́ o. Mo tí má ní pé kí n gbé èpè lé nǹkan tẹ́ sọ nísìn, tí má ní kí n gbé pèlé, tí má ní kí n gbé èpèlé. Anyway, ẹ jẹ́ n bá yín overlook ẹ, ẹ jẹ́ n bá yín fò. Your children are literally innocent, but because you refuse to be an adult and leave other children alone, òun làwọn ọmọ yín ṣe ń forí gbé èpè left, right and center. Tẹ bá tilẹ̀ máa wá èpè lórí ọmọ ọlọ́mọ, tẹ bá tilẹ̀ máa ṣépè, máa gégùn lórí ọmọ ọlọ́mọ, ọmọ tí náà máa gbègùn náà. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fòbò yín bí tiyín, bẹ́ẹ̀ lobìnrin ẹgbẹ́ yín náà ṣe fòbò bí tiwọn náà. So ọmọ yín ò ṣẹ̀ mí o, kò ṣẹ̀ anybody o, but nítorí pé ẹ̀yin ń gbọ́mọ ọlọ́mọ ṣépè, ẹ̀yin gégùn lórí ọmọ ọlọ́mọ, ọmọ tí yín ò lè escape ẹ̀. Òun àwọn gan máa gbé courtesy of their mother, wọ́n á gbègùn lórí.
Lórí ọ̀rọ̀ Naomi, à ń jẹ́ mo wá fẹ́ sọ kíní kan pé Naomi kọ́ ló kó bẹ́ẹ̀ o, òun kọ́ ló ní kó má ṣe é rí, kó má ṣe é wò.
Ṣé Mariam àbí Ashla táwọn ìyàwó ọba tí tẹ́ ẹ rànrín mọ́, ṣáwọn náà kó bá yín? Ṣáwọn ni wọ́n kó bá yín pé kẹ́ ẹ fọ ewu orí, máa jókòó sórí social media, tẹ́ ẹ̀ ń rojọ́ from morning till night, tẹ́ máa jókòó 2-3 hours láti máa tojọ́, tẹ́ máa bára yín tojọ́ pẹ̀lú ọjọ́ orí yín yìí, at your age? Ṣáwọn náà kó bá yín kí ayé yín má nítumọ̀ at your age, kẹ́ ẹ jókòó sórí social media, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tojọ́, máa bára yín tojọ́, ranting for how many hours to how many hours? I'm asking you because this is obviously not a job. Kò dàbí àwa tó jẹ́ pé iṣẹ́ yìí ni iṣẹ́ táwa, this is my occupation, this is my work. Òfófó yìí ni, that's my business, that is my work. It is not a work for you. Ẹ̀ ń fi ewu orí, ẹ fi ń ṣe ẹ̀sìn, ẹ rò pé ẹ̀ ń ṣe nǹkan gidi. Ẹ ń fi ewu orí yín, ọjọ́ alẹ́ yín, ẹ wò nǹkan tẹ́ fi ń ṣe lórí social media.
Because mo sọ fún mi, tó bá jẹ́ pé ọmọ ọkọ Ilé Ifẹ̀ ní ẹ́, wàá gbé ojú síta. And
Ẹ máa wá fa ojú yẹn síta ni, kò yé yín? Ẹ máa wá fa ojú yẹn, ẹ máa wá fà síta ni. Iye olówó ẹyọ, ojú yẹn ẹ wá fà. Ṣe bọ́ ọmọ Abẹ́òkúta ni yín? Tẹ́ bá jọ́ ọmọ ọkọ Abẹ́òkúta, ojú mi ẹ fà síta tó bá ṣùọ̀ fún yín.
Má máa parọ́ mọ́ àwọn ará Ilé Ifẹ̀.
Mo díẹ̀ yín.
Gbogbo àwọn ará Ilé Ifẹ̀, kò sí ohun tó kan ará Ilé Ifẹ̀ pẹ̀lú Naomi. Tí ọkọ ẹ̀ bá lóun fẹ́.
Kí ló kan ará Ilé-Ifẹ̀ pẹ̀lú Naomi? Ó divorce nínú divorce letter, ó divorce wa náà. She's not the queen of the Ooni and she's not the queen of Ilé-Ifẹ̀. She divorced us and we have already divorced her at the same time. So ọ̀rọ̀ ẹ̀ kàn wá.
Gbogbo ìyàwó tí Ọọ̀ni of Ifẹ̀ bá fẹ́, ọ̀rọ̀ gbogbo wọn ó kan gbogbo ọmọ Ilé Ifẹ̀.
Ẹnì kò sí tẹ́nì kankan yín fẹ́ ṣe sí.
Ẹ jẹ́ kó padà wá nà, ẹ jẹ́ kó padà wá kó wá jẹ́ ìyà orí ẹ̀. Ṣe mọ̀ pé ní pé ìyà ló ń jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀, pé wọ́n fìyà jẹ? Ẹ jẹ́ kó padà wá kó continue láti máa jẹ ìyà yín.
Ìyá Naomi ò sí lọ́wọ́ ẹ, kò sí lọ́wọ́ anybody.
Ìyá ẹ̀ ò sí lọ́wọ́ anybody bíi ti báwo? Are you confused, woman? Ẹni wọ́n fìyà jẹ ọmọbìnrin yìí níbẹ̀, ẹni nǹkan tójú ẹ̀ rí, ẹni gbá, ẹni gbá, ẹni àgbo òun ló ṣe kúrò ńbẹ̀. Yet you want her to go back there. Ẹ dẹ̀ sọ pé ìyá ẹ̀ ò sí lọ́wọ́ anybody. Are you confused? Ìyá olówó ẹyọ, why are you so confused? You are contradicting yourself. Did you even listen to what you are saying? You keep contradicting yourself. Ew. Ṣé old age ni ló ń worry yín ni lẹ́ẹ̀ ṣe mọ̀ pé kọ́tọ̀kọ̀tàn lẹ́ ń sọ ni?
Nítorí pé ẹ̀yin kọ́ lẹ tan àbẹ́là sí ojú ọkọ yìí tó fi ríran rí.
Ok, kí ló kúrò ìgbà tẹ́ ẹ mọ̀ pé ìyá ò sí lọ́wọ́ anybody? Kí ló kúrò fún? Ṣèbẹ́ ni wọ́n fìyà jẹ ni, wọ́n ṣe gbá, wọ́n ṣe gbọ̀n ni. Kí ló kúrò fún tí ìyá ò bá, tí ìyá ẹ̀ kò bá sí lọ́wọ́ anybody? Kí ló kúrò fún?
Ọ̀rọ̀ mi ò yẹ. Ẹ̀sìn tó wá ló máa ṣe yẹn, ìwọ ló lẹ̀sìn yẹn, because ilé ayé la ti bá tí obìnrin àtọkùnrin bá kọra wọn, tó bá padà parí ìjà.
Kí ló dé tí gbogbo ọkọ tẹ̀yìn fẹ́, kí ló tẹ̀ bá wọn reconcile, kẹ́ parí ìdá, kẹ́ padà síbẹ̀? Kí ló mú yín dálé moṣú to your old age? Ọmọ tẹ́ ẹ bí, according to story, mi ò sábà wo ìgbà tẹ́ bẹ̀rẹ̀ blog yín, mi ò sábà wo yín. I don't know you from no Adam. You are the one that started shouting my name up and down. I don't know you. You just wanted to become relevant with my name. I don't know you from nowhere. I've never spoken about you. You don't even exist. I am an mi ò relevant. I'm an irrelevant person. For you to now be sitting down hours to be talking about an irrelevant person, I don't understand. I don't know you. Ẹ̀yin jẹ́jẹ́ mi mo jókòó tí mò ń blog mi, ẹ̀yin lẹ kọ́kọ́ ta sí mi. Torí mi ò mọ̀ yín rí. Mi ò ṣe kíni, mi ò mọ̀ yín rí. Mọ̀rí máa pọ̀pọ̀ yín, mi ò mọ̀ rí. I do my own thing. You are supposed to be doing your own things, but you come for me. I did not come for you. You come for me. You come for me first. And I respected you. I kept quiet for lot and lot of you be shouting, "Arẹwà mo bá wí, jáde fún mi, jáde fún mi, jáde fún mi." Ó ṣàfẹ́ kí n jáde fún ẹ, kí n má lè fún ẹ ní boost tó o need. Torí pé o fẹ́ fọjú alẹ́ ẹ̀ máa fi máa ro ẹjọ́, máa ṣẹ̀sín. They say your children don't even know about this nonsense that you are doing on social media. That they don't know. How many children do you have? How many husbands out have you got? Because people that know you, àwọn èèyàn tó ń sọ pé ti sọ sórí yín rí pé gbàtẹ́ wà ní Ṣàngó Òde, bóyá ọkọ márùn mẹ́fà ní ẹ fẹ́, bẹ́ẹ̀ ṣe ń kúrò nílé ilé lẹ̀ kúrò nílé ilé, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mádémàlè ń fẹ́ lè lẹ̀ ń fẹ́ lè. Mi ò wá mọ̀ pé gbogbo ọmọ tẹ́ ẹ bí o, wọ́n ní méjì àbí mẹ́ta lẹ bí, wọ́n ní bàbá méjì àbí bàbá mẹ́ta lẹ bí wọn fún. I'm less concerned about that one. It's none of my business. Your story is being downloaded to me, but because I am not, I have the same thing. Ìyẹlẹ́dẹ̀ Èkìtì, her story, her husband's story, ó ní kọ́kọ́ lọ́kọ ẹ̀fẹ́ mi, but then I'm not interested. Okay, I'm not interested to blog a blogger like me. Kò kàn mí. If not that you are coming for me, I won't say anything about you because like I don't know you from nowhere. I dey on my own. One man mopo ní mi. Face whatever you want to blog your own, make I blog my own. But you started coming for me. All you bloggers, Naomi bloggers, started coming for me. You people can dish, but you don't want somebody to dish back to Naomi. Double standard, hypocrisy of the highest order.
Tó bá padà parí ìjà, kò sí ohun tó burú mbẹ̀.
Wọ́n ò jà.
Àti ẹ̀rọ àwọn tó máa ti lọ bímọ sílé ọkọ míì.
Àní wọn ò jà sẹ́. Ó wà dáadáa. Àti rí couple mi tó yẹ pé wọ́n divorce, tó jẹ́ pé wọ́n ti lọ for 10 years, tó yẹ ilé ti bímọ síbòmí, ilé ti bímọ, ó ti fẹ́yàwó mi tó ti bímọ tán tún padà. Ó ń ṣẹlẹ̀ dáadáa. It works dáadáa. But the question is, does it work in Ileola? Kindly answer, does that kind of setting, does it work in Ileola?
Wọ́n máa lọ bímọ sílé ọkọ, wọ́n á tó padà wá fẹ́ ọkọ wọn yẹn.
Òun náà là ń sọ.
Ayé ṣerú ẹ̀.
Ẹ mention Ileola tí nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ rí nínú ilẹ̀, ní ilẹ̀ Ilé Ifẹ̀.
Mi ò fẹ́, mi ò sọ̀rọ̀ káàárọ̀ òjíire ní Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Ẹ mention ìyàwó Ọọ̀ni wo náà ti kọra wọn sílẹ̀ tán ti lọ, tó ti lọ bímọ síbòmíì, tó ti ṣe gbogbo ẹ̀, tọ́ọ̀nì yẹn tún wá padà wá fẹ́. In the history, Ọọ̀ni Adéyẹyè is the 51st Ọọ̀ni. Mention the Ọọ̀ni that history tó jọmọ́. Mention it for me, please, because you are forgetting that this person is an Ọọ̀ni, not just a king. Ilé ọlá là ń sọ yìí, the origin. Mention the Ọọ̀ni that that kind of a thing happened to. That the scenario you just painted can only happen to just an ordinary people, not an Ọọ̀ni, not in Ilé-Ifẹ̀. It is a taboo. Mention an Ọọ̀ni that that kind of stuff happened to. Mention it, I dare you.
Àwọn ìyá láyà tá a bá láyé, wọ́n ṣerú ẹ̀ rí. Òbúrẹ́wà ìyẹn ni mo sọ wípé mi ò mọ part ibi tó ti lọ wá ní Ilé Ifẹ̀.
Òun náà mo ṣe ní kó mention ní Ifẹ̀, mention ọba Ilé Ifẹ̀ tí irú nǹkan tó sọ yìí tó ti ṣẹlẹ̀ rí. Please mention it. Mention Ọọ̀ni tóun àti ìyàwó ẹ̀ fira wọn sílẹ̀, tí obìnrin yẹn wá lọ bí ọmọ sí ibòmíì after several years, tó tún wá padà, tọ́ọ̀ni yẹn tún wá later wá fẹ́. Mention the Ọọ̀ni for me, please mention it.
Nítorí àbẹ̀ ni pé òye ayé òye ẹ, o ò dẹ̀ mọ, ó rò pé o mọ̀rọ̀ sọ, ṣùgbọ́n o ò mọ̀rọ̀ sọ.
Ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ.
O ò mọ̀rọ̀ sọ, ó rò pọ̀rọ̀ dá sí ẹ lẹ́nu.
Ẹ mọ̀ pé ẹ̀yin nìkan lọ̀rọ̀ dá lẹ́nu. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ dá sí mi lẹ́nu náà. Ẹ̀yin náà mọ̀ pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ wà ńlẹ̀, òun lẹ ṣe ráyè tèmi, òun lẹ ṣe lè jókòó 2-3 hours láti máa rojọ́ nípa mi, láti máa rant, láti máa nag nípa mi. Tọ́rọ̀ bá tí n bá lọ́rọ̀ lẹ́nu, tí n bá mọ̀rọ̀ sọ, tí kò bọ́, tí n bá lọ́rọ̀, Ìyá Olówó Ẹ̀yọ, you no go sit down 2-3 hours begin dey shout my name now, begin dey nag about me, begin dey rant about me with your old age. You no go sit down now. If I no get talk for mouth, you no go sit down hours begin dey rant about me. You don see me sit down hour begin dey rant about you? No. If I no get talk for mouth, madam, you no go sit down hours begin dey rant, begin dey nag about me. Time is very precious. Couple with the fact that you are jobless. But the most important thing ni pé tí n bá lọ́rọ̀ lẹ́nu tó náà bá tọ́rọ̀ bá sí lẹ́nu mi, mama, you no go, eléyìí tó ń ṣe, you no go do am now. You no go sit down now begin dey rojọ́, begin dey nag on top person wey you say you no get talk for mouth. You are just shooting yourself in the leg, madam.
Bẹ́ẹ̀ fi epo àti kí náà ti ń pè yẹn, wọ́n fi kó ẹ lẹ́nu tó ń kékeré, o mọ̀rọ̀ sọ. Ìyá yẹn ìwọ ló ní.
Okay now.
Ihun tó o bá ti pè fún ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ láburú tiẹ̀ ló máa jẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pè fún tí commentator yín kan ṣe comment pé Mariam ò ní gbọ́ pákó ní gbọ́ po nílé Ọ̀jájá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe support, tẹ́ ṣe like, tẹ́ ṣe support ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín tẹ̀lé gbogbo ọmọ tó bá tara yín jáde, torí nǹkan láburú lẹ òun lẹ rò sí ọmọ sí ẹni làkejì yín, sí obìnrin ẹgbẹ́ yín tí ẹ pé òbò bẹ́ẹ̀ ṣe fòbò bí tiyín lóbìnrin ẹgbẹ́ yín ṣe fòbò bí Mariam, tẹ́ ẹ wá ro búburú yẹn sí pé ilé ọkọ tó wà kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, ẹ rorò burúkú sí i. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún ẹ̀yin tẹ́ ẹ rò ó sí, àtẹ̀yin tó comment, àtẹ̀yin tẹ́ ẹ support ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún yín pẹ̀lú gbogbo ọmọ tó bá tara yín jáde.
Ire tó o bá pè fún ẹ̀dá ẹgbẹ́ ẹ tiẹ̀, apáàdì tó síjú dé ògiri lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tògiri ló ń ṣe. Ìwọ ò mọ ní àpáàdì tó síjú dé ògiri, ògiri ló ń ṣe.
Òun náà mo ń sọ several times pé tẹ́mi SMC Arẹwà tí n bá ro búburú sí Naomi pé kó má ṣe rorí, kó má ṣoríire, kó má gbé orí, ipe kó má rí tiẹ̀ ṣe, kó má ṣoríire, gbogbo nǹkan tí mo wá láyé mi kì í má rí. But if I don't have any negative mind towards her, tí n bá ní negative mind pé kó má wáyé, kó má gbé ayé ṣe rere, kí gbogbo ẹ̀ kó jẹ́ ti tèmi, òun mo ṣe máa ń sọ severally, nítorí ẹ̀yin gbogbo òpó orí burúkú tẹ̀ ń ṣe láti jọjọ́ yìí, òun ni kò ṣe jẹ́ pé bó bẹ́ẹ̀ ṣe ń ṣe ló ṣe ń jídà sí yín lórí. Torí even Naomi, ṣèbí prophetess, òun náà mọ̀ wípé mi ò wish òun bad, èmi ò gbèrò, mi ò sá kiri pé kó má rí tiẹ̀ ṣe, I want her to be successful. I want the best for her. I don't have any negative mind towards her. Even when she was in the palace, I had no problem with Naomi. It is just her family. And still yet that she left, I don't have any negative, I don't have anything bad. Èmi ò gbèrò pé kó má ṣoríire. Èmi ò gbèrò búburú sí. Èmi ò kí ń jí kí n máa sọ pé Naomi ò ní ṣoríire. Kò sí nǹkan tó jọ.
Nobody's gonna respect her. Igbó tí kò tẹ̀ fẹ́ padà. Igbó fẹ́ padà fẹ́ fẹ́ ọkọ ẹ̀. Wàláì, kò sẹ́ni tó fẹ́ fún respect ní palace yẹn, kò sí.
Dúró má jìnnà. Ẹ fún ní respect, ẹ fún ní respect. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀ láti ilẹ̀ náà? Ìṣọ́ sọ fún yín pé òun respect wá jẹ́ oúnjẹ nígbà tí kì í ṣe respect ló fẹ́ gùn.
Kí ló fẹ́ lọ padà lọ ṣe ń bẹ̀ níbi tí wọ́n ti ní tí kò ti ní níyì, níbi tí wọ́n ti ní respect ẹ̀, tí ò ti ní jámọ́ nǹkan kan? Kí ló fẹ́ padà lọ ṣe ń bẹ̀? Ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò jámọ́ anything. You yourself said bàbá jókòó tí bàbá máa bá Tóbi sọ̀rọ̀ lórí fóònù. Ṣé wọ́n respect ẹ̀ nìyẹn ni? Wọ́n respect ẹ̀ now. You open your mouth and said Naomi will be seated beside Kabiyesi and Kabiyesi will be making calls abi will be talking to Tobi, and yet you said they are respecting her. Which respect is she getting? Where is the respect?
Lórí tí kì í ṣe respect ló fẹ́ rí. Ẹ̀dá ò dàbí Ọlọ́run. Sórí èyí tí wọ́n ń sọ yẹn, amúnigún ni ẹran òbí yẹn ni ẹ́. Ibi yẹ fọ́jú ọ̀tún, olówó ẹ̀ fọ́ tòsì. Tó bá jẹ́ pé ohun tán mọ̀ ẹ́ rí, tán rí ẹni tán rí ẹ dáadáa, tán mọ ẹni tó jẹ́ Ilé Ifẹ̀ ọ̀hún gan, tó bá jẹ́ pé wọ́n wá lè fọwọ́sọ̀yà, bó lè fọwọ́sọ̀yà pé ibi agboolé báyìí nílé wa, ọ̀rọ̀ ẹ̀ ò bá tí dùn mí. Ṣùgbọ́n ò lè ṣe.
Ò bá wá mi wá síbẹ̀ àbí? Torí I am your nine. Ẹni tó sọ wípé mi ò lọ́rọ̀ lẹ́nu nìyẹn o. Meanwhile, ó fẹ́ mọ agboolé mi kó ba lè wá mi wá, yet mi ò lọ́rọ̀ lẹ́nu. Ó dẹ̀ fẹ́, ó dẹ̀ ní time mi báyìí. Èèyàn tí ò lọ́rọ̀ lẹ́nu, ó dẹ̀ jókòó hours láti máa rojọ́ ẹni náà. You need help, madam. This woman and Auto Bola, I don't know who need help more. Àti Auto Bola àti ìyá olówó ẹyọ. Ìyá Elédèkìtì tí ẹ wọ́n tiẹ̀ ṣiṣẹ́ ná, torí tí Elédèkìtì bá lóògùn wọn gbà míì, mo ti máa ń sọ fún ìyá Elédèkìtì pé tó máa ń bọ̀tà kán try láti máa lògùn wọn. Wọ́n dẹ̀ ti ń try láti máa lògùn kan tó bọ̀tà. But ìyá olówó ẹ̀yọ yìí àti Auto Bola, mi ò mọ èyí tí ó tó fẹ́ ṣẹ́, èyí tó need urgent help nínú àwọn méjèèjì, honestly speaking.
Pé o ò lè ṣe é. Nǹkan tó bá bèrè lọ àwọn ará ilé Ifẹ̀, wọn làwọn ò rí ẹ, àwọn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ò rí ẹ. Ẹ lọ́lá tó gbéṣẹ́ fún ẹ pé kó máa ṣiṣẹ́ yẹn gangan, kò ní tìjú ni. Tó bá ní tìjú, ó ti yẹ kó bá kọ̀.
Báwo ni Lọ́lá ṣe gbéṣẹ́ fún mi? Can you prove it? Can you kindly prove it pé Lọ́lá ló gbéṣẹ́ fún mi? Can you prove it? Can you prove it? Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ mọ èpè ṣàbí ègúnṣẹ́. Can you prove it? Ẹ jẹ́ n wá fi èpè àbí ègún sílẹ̀. Tó bá jẹ́ wípé Lọ́lá ayaba ọmọ Lọ́lá òun ló gbéṣẹ́ fún èmi SMC Arẹwà láti blog bóyá Naomi o, àbí blog anybody o, àbí anything ni o, tó bá jẹ́ pé Lọ́lá ó gbéṣẹ́ fún èmi SMC Arẹwà, kí gbogbo ọmọ tó bá tara mi jáde kán má gbé orí bọ̀. Tó bá jẹ́ wípé irọ́ ni, ìyá olówó ẹyọ, gbogbo ọmọ tó bá tara yín jáde, wọn ò ní gbé orí. Tó bá jẹ́ pé irọ́ lẹ pa mọ́ mi, gbogbo ọmọ tó bá tara yín jáde, wọn ò ní gbé orí. Tó bẹ́ẹ̀ ló ṣe máa rí, torí bẹ́ẹ̀ ṣe máa parọ́ orí burúkú nìyẹn. Ẹ máa forí àwọn ọmọ yín máa gba èpè, and that is what you need for you to back up for me, because I did not come for you. I don't know you. If you want to spend your olden days to ridicule yourself on social media, be your guest. Don't include me. Do yours and let me do mine. Don't come for me when I don't come for you. You want to be dishing, but you don't want them to dish Naomi.
Ó ti yẹ kó bìrẹ̀ yìí.
Sick.
Nígbà tó ti náwó tọ́wọ́ ẹ̀ ò ti ka tó ka pátá apá ẹ̀ ò ka yẹn.
Ọwọ́ ò ká débi tó máa ṣò.
Àní tó bá jẹ́ pé Lọlá ló gbéṣẹ́ fún èmi SMC sẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá tara mi jáde kó má gbé orí bò. Tó bá jẹ́ pé irọ́ lẹ pa mọ́ mi, lẹ pa mọ́ Lọlá ìyẹ́ olówó ẹyọ, gbogbo ọmọ tó bá tara yín jáde, wọn ò ní gbé orí, wọn ò ní gbé orí. Bẹ́ẹ̀ ṣe ń kó kiri fọ̀mílì ọkọ tó bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ yín máa máa ṣe kiri, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ló ṣe rí fún nǹkan tẹ́ sọ yẹn.
Ẹ kó bí rẹ̀ yìí. Fi wá fi respect yẹn sílẹ̀, respect yẹn kò sí ní tó a fẹ́ fi ṣe. Àdítọ́pọ̀ ẹ̀.
Èmi máa sọ ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni tí màá dẹ̀ máa fi gbé nídìí. Ẹ accuse mi àti Lọ́lá pé Lọ́lá ló gbéṣẹ́ fún èmi. Mo dẹ̀ ti dá yín lóhùn pé tó bá jẹ́ pé tòótọ́ ni pé Lọ́lá gbéṣẹ́ fún èmi Arẹwà o, nǹkan tó bá tara mi jáde kó má gbé orí bò. Tó bá jẹ́ pé irọ́ lẹ pa mọ́ mi, lẹ pa mọ́ Lọ́lá, ìyá olówó ẹyọ, gbogbo ọmọ tó bá tara yín jáde, like from beginning to the end, wọn ò ní gbé orí.
Tí Elédùmarè bá sọ pé inú ilé kábíyèsí ni Naomi máa dàgbà sí, yẹyẹ ṣẹ́kọ̀ọ̀kan àbò oṣù, continue.
Ní Ilé Ifẹ̀ àti òó, kò sí ẹni tó fẹ́ fún ní respect. Tó bá padà ó, ìdí tí mo lè sọ pé ó fẹ́ wá ṣe ẹ̀sìn nìyẹn. Torí àárín báyìí ẹsẹ̀ á máa kọ́ ni.
Ìyánífà, thank you so much, thank you.
Ọlá.
Lose ìwọ.
The fact that Kábíyèsí is doing well and all his Olórí are doing well. You people are just, like I don't even understand. Can't your Naomi move on? Ṣọ́kùnrin tuntun láyé ni. Is there no other better men than Kábíyèsí?
I wonder.
There are better men.
There are better men than Kabiyesi for this lady. There are better, better men for her than Kabiyesi that will treat her right. You people claim Baba did not treat her right. She was maltreated. She was this, she was that. Are there not better men than Kabiyesi that will treat her right? Or don't you want her to be treated right? You want her to go back to the same person you accuse of not treating her right? Yet ẹni kò sí ẹgbà ẹ̀ lọ́wọ́ anybody, kò sí yẹ̀ lọ́wọ́ anybody. Confused set of people, very delusional woman.
Than Kábíyèsí that will treat her like a queen that she is. That will treat her like the prophetess you all call her to be. You think Kábíyèsí and Olorisha is going to treat her like a prophetess that she is?
Shut up. A prophetess that we called her. Of course, she is a prophetess.
Well, if you call her a prophetess, that was why I said the prophetess you called her to be. Abi, you called her a prophetess. That is not an abuse. That was why I said the prophetess you called her to be. You said she's a prophetess. Hence why I said the prophetess you called her to be. Is English a problem for you to comprehend?
Oh, no. You know, when people are full of hatred, they can never be in a good society in their life because they will pick on everybody as their enemy.
The way the same way you are picking on Miriam, Ashley, and the other Olori every blessed day.
Oh, Rennie
You went as far as saying Ashley poisoned, allegedly poisoned Naomi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé Ashley ní cook, òun ló ń dáná fún Naomi jẹ ní palace. Ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ òpònú lẹ́nu àgbà. Wípé Ashley poison, ó allegedly poison Naomi torí pé òun ló ń dáná fún Naomi jẹ. Òun jẹ́ slave Naomi tó ń dáná fún, àbí wọ́n jọ ń sun orí bed inú chamber kan náà ni wọ́n jọ ń sùn, àbí wọ́n jọ ń share kitchen, débi pé Ashley fẹ́, òun ló fẹ́ dáná fún Naomi débi kó fẹ́ fi poison sí. Ọ̀rọ̀ òpònú. You are the one that came out to say that. You went far as saying when Naomi was being interviewed for Women's Day, Mother's Day or Women's Day by Omo Onikijipa, you came out and said it is Olori Mariam's mother and Olori Mariam that set that lady's, Omo Onikijipa's daughter, up to go and interview Naomi. Same you, this woman. Yet you are fighting for Naomi. Gbogbo yẹn ti sá fún náà.
Bínú bó ṣe lóun máa ṣẹ̀sín yẹn pé gbogbo yín á ṣẹ̀sín, ó máa ṣẹ̀sín náà ní gbogbo ẹ̀yin tẹ́ bá jọ̀tá Naomi, tẹ́ bá wá jọ̀tá èmi lórí pé mò ń sọ̀rọ̀ Naomi, ẹ máa ṣẹ̀sín dọjọ́ ogbó yín ni.
Oh.
Kò sẹ́ni tó jọ̀tá yín pé ń sọ̀rọ̀ Naomi. Ká ní pé tí rọra jókòó kẹ́ máa sọ̀rọ̀ Naomi, tẹ́ ẹ̀ bá ta sí anybody, kò kàn mí now. I don't know you, madam. Me, I don't know you. Ẹ̀yin lẹ kọ́kọ́ ta sí mi nítorí pé mò ń sọ̀rọ̀ kábíyèsí, mò ń defend bàbá. Ẹ̀yin lẹ ta sí mi. You made me your enemy because I am debunking lies that is being told on the throne of Oduduwa and the occupant and his Olori. Nobody made you an enemy because you are talking about Naomi or you are defending Naomi. Who cares? I don't know you. But you decided to make anybody that is speaking back for Kabiyesi and the Olori, you decided to make that person your enemy and start coming for that person.
Àṣẹ̀sìn dọjọ́ ogbó yín ni.
Of course, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́.
Ẹ̀ ṣẹ̀sìn, ẹ̀ tún wọṣọ ẹ̀sìn kẹ́yìn ayé yín.
Ẹ máa ẹ̀sìn awórò lẹ máa ṣe.
Age of 34, wàá gbé ẹnu síta, wàá bẹ̀rẹ̀ sí ní bú gbogbo àwọn tó ju yàrá ìyá ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ náà ṣe jáde síta pẹ̀lú ewu orí yín, tẹ bẹ̀rẹ̀ sí ní máa wíṣẹ́ ọmọ ọlọ́mọ pé kò ní rọ́mọ bílé ọkọ, kò ní ṣe gbá, kò ní ṣàgbọ̀, tẹ ṣe máa ṣépè fọmọ ọlọ́mọ tó dẹ̀ bí tiẹ̀ sílé, tó ń fà páàdì bo tiẹ̀ mọ́lé. Àgbàyà, àgbà òfò.
Wàá wá lóun respect mi.
Àwọn àgbà tó yẹ kí wọ́n ju òkò pa.
Ń bọ̀ mí síde. Naomi, igba ọkùnrin ló ń fẹ́ fẹ́.
Kó lọ fẹ́ wọn.
Ṣùgbọ́n kò ń ṣe oníkìíbọ̀ yọ bíi tiẹ̀, kò ń ṣe onídọ̀tí bíi tiẹ̀.
Kó lọ fẹ́ wọn now. They are better men than Kábíyèsí. Let her go for them. They are better men. Those ones will treat her right. Or you want her to go back to the person that said abused her, the same person that said does not respect her, the same person that said does not stood up for her? You want her to go back to that same person? Àbí wọ́n sọ fún yín pé kábíyèsí ti change ni? You want her to go back there? To the same person that said abused her, you want her to go back there? Meanwhile, they are better men. But you want her to go back to where you claimed to be a lion's den, like her brother claimed, lion's den. You should go back to a lion's den.
Ìwọ kúrò nílé bàbá ọlọ́mọ ẹ tó fẹ́, ó padà dẹ́n tó ń gbé lábẹ́ ìyá ẹ, as old as you are, 34 years.
Imagine. Only what you just said, only wish, only if it is true. But mo ti sọ lẹ́ẹ̀kan pé mo fún yín nìyẹn. Ẹ má jẹ́ kí n gbé yín, kí n gbé àwọn ọmọ yín ṣépè lórí yẹn. Ẹ jẹ́ n dákẹ́ síbẹ̀. Mo fún yín nìyẹn, mo fún yín kẹjẹ. Ẹ mú mi sí kẹyó. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ní tòótọ́, mo fún yín kẹjẹ. Ẹ máa wọ ẹni tó dálé moṣú after many children, after how many ilé ọkọ tó ti lọ, tó wá dálé moṣú pẹ̀lú ewu orí, tó wá ń sọ pé èèyàn kan dálé moṣú at 34 age. Can you imagine? A shameless person that thinks he wants to shame another person. Madam, you need evaluation, honestly.
Yes. Èmi rò pé ó ti yẹ kó o dá dúró. Tí wọ́n bá jẹ́ pé o rẹ́ni gbà ẹ́ láwìn.
Imagine the way I'm ridiculing you and I'm insulting you. Honestly, I don't feel good the way I'm insulting you and the way I am ridiculing you. Honestly, Yoloweyo, I don't feel good about it. I literally don't feel good the way I am ridiculing you. Honestly, I don't feel good. But your cup is filled. Àgbà tí kò bá mọ́ra ẹ̀ lágbà, àgbà tí kò bá mọ́ra ẹ̀ lágbà, irú wọn ni wọ́n máa ń ṣe, lọ́ máa ń ridicule, lọ́ máa ń ṣẹ̀sín báyìí. Mi ò kọ́kọ́ ta sí yín, jẹ́jẹ́ mi ni mo wà tí mò ń ṣiṣẹ́ mi, tí mò ń blog mi. I am a gossip blogger. Gbéborùn ni, òfófó ni mò ń ṣe. Jẹ́jẹ́ mi ni mò ń lọ, mi ò ta sí yín. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní ta sí mi. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, you ask for it. I don't feel good the way I am insulting and ridiculing you. I don't feel good about it. Honestly, to my bone, I don't feel good about it. But you ask for it. The fact that I am on my own, I didn't come for you. Àdàbí, if I come for you, Ìyá Olówó Ẹyọ, àdàbí, I am on my own doing my own things. I didn't come for you. I don't feel good the way I am ridiculing and insulting you and sending your curses back to your children. I don't feel good about it. But the fact that àdàbí that I didn't come for you, I am on my own.
And you've done more than how many video? There's no video that you do a day that you don't mention my name, that you not curse me or abuse me for no reason whatsoever. I don't know you from nowhere. You could have just been doing your own and I'll be doing my own. Defend Naomi, let me defend the palace. But you don't want anybody to defend Kabiyesi or defend the Oloris. But you want to be abusing them, but you don't want anybody to abuse Naomi. Double standard. I didn't come for you. I don't know you.
Ó yẹ ká gbọ́ pé o ti wà nílé ọkùnrin kan, but o ò lè sí nílé ọkùnrin kankan because o ò ṣe rí, o ò ṣe.
Ẹ máa gbọ́ pònú àgbàlagbà. Wọ́n ní mi ò sí ilé ọkọ. Hey, hey, darling, wonder shall never end. But honestly, Ìyá Olówó Ẹyọ, continue to wallow in your ignorance. Like I said earlier, I give you that one. Wallow in your ignorance on that one. Drink water on it.
Ewo ò dá lọ́mọ, nítorí ẹ̀ ló ṣe pick on ọmọ lọ́mọ.
Nítorí pé àwọn ọmọ tí yín gan wọn ṣe é rí, wọn dá lọ́mọ. Honestly, ká nípa ẹ busy bí ọjọ́ àlẹ́ àwọn ọmọ yín ṣe máa dání, ẹ ò ní jókòó pẹ̀lú ewu orí lórí social media kẹ́ máa pick on àwọn ọmọ ọlọ́mọ tóbìnrin ẹgbẹ́ yín fòbò ara ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe fòbò yín bí ti yín. Ká ní pé ẹ ráyè àwọn ọmọ tẹ́ ẹ bí gan, ẹ ń fò kiri lórí social media sitting how many hours to be ranting about somebody that said kò lọ́rọ̀ lẹ́nu, to be picking on Mariam every day, picking on Ashley, picking on Kabiyesi, picking on the throne every day because of Naomi, because you are defending Naomi. Meanwhile, your children, you are allowing your children to be receiving curses on their head over something that they know nothing about, over something that they absolutely are innocent of. With your old age, as old as you are, àgbàlagbà máa ń fira ẹ̀ sípò àgbà ni, àgbàlagbà máa ń respect ara ẹ̀ ni. Ó máa ní àgbà tó bá fira ẹ̀ sípò àgbà, ọmọdé á respect ẹ̀. Bó àgbà tó bá ti wọ́ra ẹ̀ ńlẹ̀, wọ́n á ṣe kí ni? Wọ́n á rò mọ́rẹ̀ fọ̀ dáadáa ni. Because mo dákẹ́ fún yín tó àdàbí tí n bá come for you first, àdàbí tí n bá dákẹ́ fún ìyọlówó ẹyọ tó àdàbí yẹn.
Ó pick on ọmọlọ́mọ, olóòní jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, èmi ò ní.
Ẹ̀yin ò pick on àwọn olórí kábíyèsí, ẹ pick on olórí kábíyèsí, ẹ pick on àwọn kábíyèsí, ẹ pick on them. You didn't pick on them. Don't you pick on them? You pick on them, but you don't want anybody to pick on Naomi. You pick on Kábíyèsí's wife, pick on other people's children. Àbí wọ́n ṣe bí Naomi kọ́ ni wọ́n ṣe bí gbogbo àwọn olórí tó kù ni? You pick on them. You want to be picking on them, but nobody should pick on Naomi. You need to have your brain checked, honestly speaking.
Kò jáwọ́ bọ̀ ṣó fẹ́ gbọ́, kò nídìí láti rush lọ bá ọkùnrin. Kí ló fẹ́ rush lọ bá ọkùnrin fún?
Kí lẹ̀ ń lè padà kó lọ bá?
Ọmọ ọdún mélòó lọmọ ẹ̀? Ó kọ ni ẹ ṣíwájú tẹ̀yàn bá ọ́nì, tọmọdé bá ṣubú àwọ̀ wájú, tágbà bá ṣubú ẹ̀yìn ẹ̀ ló máa wò. Naomi ti rí pé òun ṣe mistake yanu létí òye kóun wọ̀. Ó wá gbà f'Elédùmarè. I could remember myself nígbà tí mo fẹ́ ọkọ láàárọ̀ mi, tí mo ní mi ò love ẹni, but ọmọ ti wáyé.
O love ẹ, but o dẹ̀ ti bí o love ẹ bó bímọ fún.
dúró kí n bí ọmọ mi sílẹ̀. Wọlá ọmọ ọmọ lára.
Mo sọ bí àwọn tó dé pé ẹnìyẹn lówó lọ́wọ́.
Tí Naomi ò bá lọ fẹ́ ọkọ mi, tó bá pé tí ò bá dáhùn bẹ́ẹ̀, nítorí pé kò wá láti máa ṣí kiri bí wọ́n ṣe joyè aláṣeká, kò dẹ̀ fẹ́ jóye kó máa bá tètè bí wọ́n ṣe ń fọ wọ́n ṣe ń bà ẹ́ tètè.
Ẹ mọ
Ọmọ iye ibi tó ti bà sí, ọmọ iye ibi tó
Ìyá olówó ẹyọ, ẹ mọ iye okó tẹ̀yìn ti dó nílé ayé yín ni? Sẹ́yìn lè ka iye okó tẹ́ ẹ ti dó nílé ayé yín? Ẹ̀yin lè ka iye ilé ọkọ tẹ́ ẹ ti lọ ni? Ẹ mọ iye ọlọ́kọ tẹ́ ẹ ti lọ ni? Òun lẹ sọ nísìn pé ọkọ tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ lọ́rọ̀ ajé ọ̀rọ̀ ayé yín, ẹ love ẹ̀, ṣùgbọ́n ẹ fẹ́ ẹ bímọ fún ẹ dẹ̀ love ẹ̀, ṣùgbọ́n ẹ fẹ́ ó bà lé yín, ẹ bímọ fún ẹ dẹ̀ love ẹ̀. This woman no get, e be like say this woman sef no get shame. Na wow, your children should be ashamed of you, calling you as their mother. Ew, which kind shameless person be this? Pẹ́ ọlọ́mọdé ní ìyá òfò.
Ṣú sí tó ti rọ̀ sí, bó o ṣe ń ṣú kiri bẹ́ẹ̀ ló ń pọ̀ káàkiri.
Torí Naomi ò lára ẹ̀gbẹ́ àti wọ̀sí. Ló ṣe wò pé tí ilé ọkọ òun tó bá gbà òun padà, ìwọ
Á padà. Ilé ọkọ máa gbà padà. Òun ló kúrò pé òun ò fẹ́ ọkọ mọ́. Ṣé ilé ọkọ, báwo ló ṣe tún máa padà sí ilé ọkọ tó ní òun ò fẹ́ mọ́? Ilé ọkọ tó ní tó kó kúrò pé òun ò fẹ́ mọ́, á tún wá padà síbẹ̀. Ibi tẹ́ ẹ sọ pé wọ́n fìyà jẹ, ibi tẹ́ ní wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n fún, kó tún padà sínú ìjà. Ṣé fẹ́ kó padà sínú ìyà ni? Ah, Naomi, àwọn people yóò fẹ́ rere fún ẹ. Wọ́n fẹ́ kó padà sínú ìyà ni o, torí ìyà ló máa lọ jẹ, torí wọ́n ní ìyà ló jẹ́ ń bẹ̀ tó fi kúrò ń bẹ̀. Wọ́n ní wọ́n ń fìyà jẹ ẹ́ ni. Wọ́n dẹ̀ tún fẹ́ kó tún padà sínú ìyà yẹn.
Ọmọ iye èèyàn tó ìwọ ọmọ iye gbogbo abiyamọ tó ń fẹ́ kí Naomi padà sílé ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ wípé nítorí kò tí ì débẹ̀, má ì tí ì jẹ mí.
Ẹ kó padà sínú ẹ. Ṣe bó fẹ́ padà lọ jìyà ni? Ó fẹ́ padà lọ jìyà torí ẹ̀ wá jẹ, because ẹ̀yin lẹ sọ wípé ìyà ni oúnjẹ, wọ́n fìyà jẹ, wọ́n ṣe gbá, wọ́n gang up, wọ́n ṣe gbá, wọ́n fọ, wọ́n ṣòfò. Gbogbo àwọn tó ń gang up lé lórí yẹn tó fi lọ ṣẹ̀rọ pé gbogbo wọn ti kúrò ní, gbogbo wọn wà ní palace ni. Till death do us apart ní pẹ̀lú gbogbo wọn.
Jẹ́ sọ̀rọ̀ jù, mi ti fẹ́ sọ̀rọ̀ jù, nítorí pé sórí tó bá gbọ́ kò ń ṣe èpè tó lọ ń ṣẹ́ lórí péjì ẹ̀ tó ló ń ṣépè fẹ́mi àtàwọn ọmọ mi.
But ẹ̀yin ò gbogbo àwọn ṣòdà ẹ̀ máa ṣe láti jẹ́ tẹ̀ máa ń ṣépè fún mi, ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin ṣépè fún mi. So èmi wá dá ìpè padà sórí àwọn ọmọ tiyín, ó wá ń ka yín lára. Can you imagine? So ẹ mọ bó ṣe ń rí lára látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní blog tí mi ò ta sí, tí mi ò tiẹ̀ mọ̀ yín rí. Ẹ máa máa sọ oríṣiríṣi, ẹ máa máa ṣépè fún mi, mi ò dá yín lóhùn rí. Ìgbà tí mo wá tí mo bojú bẹ́yìn, tí mo bẹ̀rẹ̀ sí ní dá ìpè padà lórí àwọn ọmọ yín, ó wá ń ka yín lára.
Mi tó comment sórí péjì mi, bóyá mo lè kàn lẹ́.
Mo sorry láti sọ, wọ́n ní láti fi òṣò kan gbá màmọ́ yín lórí, bóyá orí yín máa reset. Mo sorry láti sọ yẹn.
Go of you. Bọ̀ mo sọ pé gbogbo ọjọ́ tó bá ti ń ṣe ọ̀rọ̀ ìpè, o tún wá lọ gbé fídíò mi, o lọ ń gbọ́ Naomi olóbò tó máa fi waste.
Fídíò tèmi kọ́ lẹ̀ ń gbọ́ ní ìsìn tẹ́ fi ń sọ̀rọ̀ yìí. Ṣebí fídíò tèmi lẹ̀ ń play tẹ́ fi ń gbọ́ yìí? No be my video you dey hear for here wey be say you dey talk on top. This woman, I no understand this woman o. You say me I go pick your video, but you picked my video, and this is not the first time you picking my video.
Kò ní òbò tó máa tajà kò gbọ́ yẹn. Òbò ẹ̀ ò kì í ṣe ìròmìròdì. Ẹ̀yin ní kíní yín ti di ìròmìròdì.
Okay na Naomi, padà sílé ọkọ ẹ̀, máa bọ̀ ní palace padà, kó wá jìyà, kó wá padà, kó wá bẹ̀rẹ̀ padà níbi tó ti parí ìyà tán ni wọ́n fi ń jẹ, kó padà sínú ìyà tó kó padà sínú lions den tó ti ń jìyà. Máa bọ̀, kó padà sínú ìyà.
Ìròmá, continue.
No, it's not. They don't even have anything in common, for crying out loud. Olórí ìṣàlẹ̀ eléyìí. Eléyìí sọ pé prophetess lòun. They don't have anything in common.
Lẹ́nu ẹ̀ sàn, ìwọ kọ́ ló mọ ojú kábíyèsí fọ́ngbà tán lọ́ba ní kábíyèsí. Ẹ má má bínú o, mo ti sọ fún yín pé amúnigún ni o. Ṣé wọ́n di kábíyèsí lójú lọ́ba Naomi ni? Kábíyèsí ló lọ́ba Naomi.
Ẹ ṣé ojú Naomi náà ò fọ́ ipe kábíyèsí olórìṣà ni kó tó lọ fẹ́, pé inú palace tóun fẹ́ lọ gbé yẹn, palace tó house odidi 400 deities ni? Ojú ẹ̀ fọ́ àbí ọpọlọ ò pé ńgbà yẹn? Wọ́n ṣí ọpọlọ ẹ̀ lọ. Tó ń bá ṣí ọpọlọ ẹ̀ lọ, àbí tó rí ti òun orí tí ẹ̀ ò bá pé, mummy ẹ̀ ń kọ́, kò mọ̀ pé oníṣẹ̀ṣe, kò mọ̀ pé irúnmọlẹ̀ ni òun fẹ́ lọ fẹ́, Kírísítẹ́nì dẹ̀ ni. Kí ló wá débẹ̀? Tóníṣẹ̀ṣe bá kọ ẹnu sí i, tí irúnmọlẹ̀ bá kọ ẹnu sí ẹ, ṣèbí prophetess ni ẹ, kí ló gbà funfun? Kí ló accept funfun? Ọkùnrin ni ó lè kọ ẹnu sí anybody, but you are serving a living God. Why would you accept to marry a king, a traditional king, a deity as that is living in a palace with lot and lot of orishas and irúnmọlẹ̀ that are living there with them? Why would the prophetess agree to such union in the first place? Why would the prophetess accept that union in the first place? Because she wasn't forced. Àtàyè ti dáyé ni ọkùnrin máa kọ ẹni sóbìnrin. O lè sọ yes, o lè sọ no, kò sẹ́ni tó máa mú ẹ sí. Why did she accept?
Mo dẹ̀ ti sọ fún ẹ láìmọye ìgbà, tó bá wá jẹ́ wípé Naomi ló lọ bá pé, "Kábíyèsí, you are the most handsome man in the whole world. I like you, I love you, I want you to be mine, I want to marry you." Kábíyèsí lẹ́nu láti reject pé, "Thank you, I'm sorry, but I had enough, thank you." Àbí etí ń dùn ẹ̀?
No, me, I don't even follow that narrative of people that said she is the one that went to meet Kabiyesi and said, "I am your destined wife. I saw a vision that I'm your wife." I don't follow that narrative. If you have been following my stories about her, I have never supported or said anything like, because that did not happen. That's a false story that she's the one that went to Kabiyesi and said, "Èmi nìyàwó yín." It's a false story. So move on, please.
Ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ débẹ̀.
No, ọpọlọ àwọn ọmọ yín ló kú.
Débẹ̀ jẹ́ tó bá jẹ́ Naomi gangan ló lọ fi rẹ̀ tọrẹ fún kábíyèsí, kábíyèsí lè pé, "Ah, ìyá mi, má bínú," ó lè mú lọ́mọ wọn.
Wọ́n ṣe máa kọ̀ ọba tẹ̀ta ló máa róbó ọ̀fẹ́ tó máa kò bo ọ̀fẹ́. Ṣé òun ló gbóbo ẹ̀ lọ síbẹ̀? Báwo lè ṣe ń sọ̀rọ̀ bí baby báyìí? Ẹ̀yin ò ọ́bọ̀, ẹ̀yin ò bó, ẹ̀yin ẹ̀ ọ̀fọ̀ ọkùnrin ló bò tiyín ni. Ẹ̀yin ò gbóbò tiyín lọ bọ́kùnrin ni. Ọkọ àárọ̀ yìí tẹ́tẹ́ pé ẹ kọ́kọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀, ọ̀fọ̀ ẹ̀ ló bò lọ́fẹ̀ẹ́ ni. Ẹni ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀ dẹ̀ gbóbò fún. Kò ń ṣòbò sàrà ni ọkùnrin yẹn dó ni. Ẹni ẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀ dẹ̀ gbóbò fèèyàn. Ta ló máa reject òbò ọ̀fẹ́? Who go reject free? Madam, stop that now.
Bóyá jábẹ́sì, bóyá kinní kan, èmi ò mọ̀ tẹ́ pé ìrà ni ẹ́. Kábíyèsí Naomi, tó bá pẹ́ Naomi rí ìríra kábíyèsí pé, "Ah, mi ò lè fẹ́ yín, olórìṣà ni," tí Ọlọ́run ò bá dẹ̀ dà wọ́n pọ̀, kò sí iye owó tó lè ná fún Naomi, kò ní wọnú ilé kábíyèsí. Ṣùgbọ́n bá ṣe wáyé páàrí láàárín.
Òun náà ni, òun náà rí pé olówó ni now, because there are many, many, many men that have asked her hand in marriage, but she did not accept. But she saw a rich, a king, a rich one at that, a self-made man. She decided to go for that one.
Ọlọ sí i.
Àbí ta ni kò fẹ́ yàn gidi?
Said he was interested in her. Why did she marry all of those people? Ṣé bóun náà fẹ́ bá jẹ́ olórí ni?
Gbẹnu ẹ sọ̀hún, ara ní ara ń kọ́ ẹ́, ara yẹn ló máa kọ́ ẹ pa.
Ẹ bóyá ń ka yín lára.
Tó bá bú mi this time around, mo ready pẹ̀lú ẹ̀.
Oh. But ẹ̀yin lè bú mi.
O the worst, o ní wọ́n fún ẹ náà picture àwọn.
Èmi ò ní bu yín, èmi máa dá èébú padà lórí àwọn ọmọ yín ni. Honestly speaking, I'm saying it again, God sees my heart. The way I'm disrespecting you and ridiculing you, honestly, kò dùn mọ́ mi. Like, it's not, honestly speaking, kò dùn mọ́ mi, because I'm not raised like that. I'm not wired like that. I don't curse or abuse. I'm a very sarcastic person, but at the same time, I'm a very blunt person because I'm a Sagittarius. And you don't dare a Sagittarius. Don't ever dare a Sagittarius. Don't. Because we don't like that. We love to prove people wrong. Tell a Sagittarius that she can't do that. She will do it more than 100 times and rub it on your face. That's who I am, okay?
Ọmọ mi, mo dẹ̀ ti fẹjọ́ ẹ̀sán.
So ẹ̀yin lè máa ṣépè fún mi torí èmi ò kí ń ṣọmọ èèyàn kan, but èmi ò lè dá èpè tẹ́ bá ṣẹ́ fún mi padà kí n dá padà lórí àwọn ọmọ tiyín, torí pé àwọn ọmọ tiyín is made of gold, àbí? They cannot abuse or curse your own children, but you can curse other people's children. Can you imagine? Tẹ́ bá ṣépè fún mi, mi ò ní ṣe má dá padà lórí àwọn ọmọ yín ni. That's it.
Àwọn tó nílé ayé, mo ti fi ẹjọ́ ẹ̀sùn àwọn abiyamọ.
Bẹ́ẹ̀mi náà ṣe fi ẹjọ́ yín àtàwọn ọmọ yín sùn gbogbo àwọn tó ní ilé ayé àti gbogbo àwọn ọmọ, gbogbo àwọn abiyamọ àgbáyé. Àdàbí tèmi arẹwà tí n bá come for you ni. Àdàbí if I come for you, Ìyá Olówó Ẹyọ, and your children first. Àdàbí if I come for you first. If I did not come for you first, tó bá jẹ́ pé jẹ́jẹ́ mi ni mò ń ṣe nǹkan mi, then you came for me first and started the attack on me and you are the first person to start cursing and laying curses on me. Òfo lórí òfo lẹ máa mú. Àdàbí if I come for you first, Ìyá Olówó Ẹyọ. Àdàbí if me Arewa, I'm the first person that mentioned you, or I'm the one that come for you first. Àdàbí yẹn. Ẹ gbanú omi lọ, kẹ́ lọ sísàlẹ̀ olókun ni màmá mi. Ẹ lọ bó olókun, kẹ́ lọ fẹjọ́ mi, ẹ lọ pé ẹ lọ fẹjọ́ mi sun olókun. Ọbàtálá ni bàbá mi, ẹ lọ fẹjọ́ mi sọ Ọbàtálá.
Àdàbí if I come for you first. I did not come for you first. If I come for you first, òun ni gbogbo tẹ́ ń sọ yẹn, òun ni gbogbo BS tẹ́ ń sọ yẹn. But if I did not come for you first, madam,
Àgbáyé.
You are just Story.
Mo ti fi ẹjọ́ ẹ̀sùn àwọn àgbà. Tí fọ́tò ọmọ mi kan tí n bá rí látọwọ́ ẹ̀ àti wọ́ àtẹni tó fún ẹ, ọ̀nà kan náà lẹ́jọ́ máa.
But wọ́n gbé fọ́tò kan lórí íńtánẹ́ẹ̀tì, ẹ gbé bọ́ta pé èmi lélẹ́yìí, but wọn lè gbé fọ́tò tọmọ tí yín bọ́ta. You must be joking. You don't even know what social media is. Wọ́n dà pé wọ́n prep. You are a rookie. You just, ẹ mọ̀ pé tíyàn bá bẹ́ wọnú nǹkan, tíyàn bá understand the platform, tíyàn bá understand bó ṣe ń lọ, bí pé kéèyàn bẹ́ wọnú fa fracas nísìnyí tó mọ bó ṣe ń lọ, o mọ bó ẹ lọ bẹ́ wọnú fracas tẹ́ ẹ bá mọ bó ṣe ń lọ. Wọ́n á gbé fọ́tò pọ̀ rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá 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 yín bọ́ta tí wọ́n á yà kàyàká, tí wọ́n á yàmàyàmá yín. Èyí lè gbé fọ́tò yẹn bọ́ta, bọ́ wọn lè gbé fọ́tò ọmọ tí yín bọ́ta. Madam, no, no let me vex o. Honestly speaking, àwọn ọmọ yín ò ṣẹ̀ mí o. That's the basic truth. Wọ́n ò ṣẹ̀ mí, and that's why I'm still holding on to it. And a friend of theirs even called me and pleaded and said, your children don't even know about all these shenanigans that you are doing on social media, that they don't know about it. A friend of yours called me and said, you told them and said you are just using it to pass time, to while away time. Ibẹ̀ mo ti mọ̀ pé, oh, probably this woman is depressed somehow. Àwọn ìyá tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ máa abandon yẹn ni. Àwọn ọmọ yín abandon yín. Ká ní wọn abandon ni, ó yẹ kán ti dé gbogbo orí burúkú tẹ̀ ń fi ojú alẹ́ yín ṣe lórí social media. Ó yẹ kán ti gba laptop àbí fóònù yẹn kúrò lọ́wọ́ yín, torí ẹ̀yin ṣẹ̀sìn ni, ẹ̀yin fojú alẹ́ yín ṣẹ̀sìn. Àwọn ọmọ tó tó yín máa ridicule yín on top another person's child. The way I'm ridiculing you now, insulting you now, you don't deserve it. If you have acted like a matured, like an elderly person that you are, you don't deserve all this ridiculing and insulting that I'm giving you. You don't deserve it. But gẹ́gẹ́ bí ọmọ mi Ṣèyí Vibes, wọ́n ní orí tó bá máa jẹ̀kó, kódà kó wà nínú helicopter, á yọrí síka, á ṣe kí ni, á jẹ̀kó. Bẹ́ẹ̀ ni.
Àtẹni tó fún ẹ, ọ̀nà kan náà lẹ́jọ́ máa gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Story.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ni ẹ́.
Bẹ́ẹ̀ ń ṣe gbé fọ́tò kan tẹ́ gbé bọ́ta tẹ́lẹ̀ mi nìyẹn. Ibo lẹ ti rí i? Àti ẹ̀yin o tẹ́ gbé bọ́ta tẹ́ sọ pé mi nìyẹn o, tí ò rí bẹ́ẹ̀ o, àtẹni tó fún yín o, mo fà yín sí kòtò Ọbàtálá, ọba tá àṣà, ọba takuntakun, òrìṣà ńlá, kó bá mi ṣe yín ṣànkànṣànkàn, ṣókóṣókó.
Ẹjọ́ ẹlẹ́jọ́ tó bí nkú sí yẹn, inú ẹjọ́ ẹlẹ́jọ́ tó bá jẹ́ òótọ́, àwa máa dúró, a dẹ̀ máa jà, a dẹ̀ máa fara tì. Sọ̀rọ̀ mi ò yẹ. Ta ló fẹ́ bó lórí burúkú ṣe pọ̀? Ẹni ló ni mo máa ń sọ jáde.
Bẹ́ẹ̀ ni, òun náà ni Naomi ṣe avoid àwọn tí ò lówó lọ́wọ́ tó ń sọ pé òun fẹ́ fẹ́ yẹn. Òun ló ṣe gbà fún Ọ̀ọ̀ni olówó, already made man. Àbí ó bá kábíyèsí jìyà? Àbó bá bàbá ṣiṣẹ́ owó ẹ̀? Ṣó bá kábíyèsí jìyà? Bóun ló bá bàbá ṣiṣẹ́ ọlọ́mà. Àdúrà ọpẹ́ kan tí máa ń dún lójoojúmọ́ tí máa ti ń ṣàdúrà pé Ọlọ́run ò ṣe pé Naomi kọ́ ni ló la kábíyèsí lágùn. Ọpẹ́ yẹn lásán, òkú ọ̀run tẹ̀lé bàbá yẹn lẹ́yìn, òkú ọ̀run ti bàbá yẹn lẹ́rìn. Ẹ gbàgbé pé ọmọ òkú ọ̀run ni kábíyèsí. Ẹ ti gbàgbé àbí? Òkú ọ̀run, ìyá ẹ̀ ń tì lẹ́yìn, Margaret, mama Margaret, wọ́n ń ti ọmọ wọn lẹ́yìn. Ọlọ́run ló ní pé Naomi kọ́ ni ó la kábíyèsí lágùn. Èyí tá à ń sọ ìkọlà bá máa wí. Ọlọ́run ò ṣe fún yẹn, Elédùmarè ò ṣe. Gbogbo gbarúnmọlẹ̀, erinwó orúnmọlẹ̀, ẹ ṣe pé ọmọbìnrin kan ló la kábíyèsí lágùn.
Ọlá ti ń sọ fún wa láyé ìgbà wọn dé kò kí ìbáládánwò ṣe. Gbogbo àgbáyé ni ìbáládánwò ṣe mọ́. Ìwọ òbúrẹ́wà tó wà ń bì, ó lè ọ̀lẹ ní ẹ́.
Bẹ́ẹ̀ni.
Because social media ló help situation ẹ̀.
Bẹ́ẹ̀ni, bó ṣe help situation yìí náà, bẹ́ẹ̀ ṣe máa ń pariwo pé ẹ fún mi ń gift o, ẹ fún mi ń star o, ẹ ra star fún mi o, bẹ́ẹ̀ ṣe máa ń tọrọ star gẹ́gẹ́ bí elébi tẹ́ ẹ jẹ́.
Bó ṣe wà yẹn, olówó lòún wá káàkiri. Ìwọ náà fẹ́ farajọ́ ni, but ẹlẹ́dẹ̀ẹ́ ò gbà.
Ẹ ṣé tálíkà lẹ́yìn wá kiri?
Mo béèrè ẹjọ́, ṣé tálíkà lè ń wá kiri? Naomi yín, kí ló tóun ṣe fẹ́ tálíkà? Ó ṣe jẹ́ pé olówó tó ti lówó ẹ̀dá ní òun ló lọ fẹ́. Kí ló dé tí ò fẹ́ tálíkà tó sọ pé òun fẹ́ fẹ́?
Ìrìn ló ṣèwádìí bàá mi, bàbá mi, ó ti ọmọlé Ifẹ̀ ni mí, ọmọlé Ifẹ̀ ni mí.
He is my father. He is my father. And if you have headache, bí a kẹ́ lo Panadol Extra àbí kẹ́ lo forí gbá transformer. Bàbá mi ni. Tí yẹn bá jẹ́ problem fún yín, ẹ lo Panadol Extra àbí kẹ́ lo forí fọ́ transformer. Èyí tó bá wù yín inú ẹ̀ ń kẹ́ ṣe.
Gbogbo bó ṣe ń káàkiri from Èbúté Mẹ́ta tó Iléṣà tó Èkìtì, bó ṣe ń lọ káàkiri gbogbo ẹ̀ pátá, wàláì tábà ti bá dójú ẹ̀ ṣeré ẹni tó lóun fẹ́.
Ta ló lọ sí Èbúté Mẹ́ta tó lọ sí Ìjẹ̀bú àbí kí ni nonsense tó sọ nísìn? Ta ló lọ sí Èbúté Mẹ́ta?
Mẹ́ta tó ń bẹ̀ yẹn kékeré ni, èmi á mú ẹ jáde síta fáyé báyìí. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá mú mi jáde síta, á jẹ́ pé ọmọ àlè Abẹ́òkúta ni. Mi ò sọ́rí láti sọ. Ṣùgbọ́n Ẹ̀gbá ni wọ́n náà, Abẹ́òkúta ni. Ìyá olówó ẹyọ, if you don't bring me out gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ọmọ àlè Abẹ́òkúta ni. Ọmọ àlè pọ́nbélé Abẹ́òkúta ni. In fact, nǹkan tí màmá aka tí màá fún yín nìyẹn. Ẹ̀kọ́ máa lẹ́nu òṣì.
Màá mú ẹ síta.
Tẹ́ ẹ bá mú mi síta, ọmọ àlè Abẹ́òkúta ni yín níṣẹ́. Ẹgbá bẹ́ẹ̀ bá mú mi síta, ọmọ àlè Abẹ́òkúta ni yín.
Fi èní promise ẹ, gbogbo ohun tó bá fẹ́ ná mi, màá mú ẹ síta fún aráyé. Màá make sure pé mo tú díẹ̀ síta.
Okay now, let's go.
Tamọ́tíyé ò ní jẹ̀yàn láyé.
Okay, let's go. See that house in that wrapper. Ṣé na you abi you buy am? Gbẹ̀gbẹ̀, bring am. If I jam you, you go tire.
Àgbọ̀nṣọ dànù. Torí nǹkan méjì kọ́. 34 years.
Ẹ̀yin ọmọ abiyamọ Ẹ̀gbá àgbáyé, ẹ gbà mí lọ́wọ́ ìyá olówó ẹ̀yọ o. Apọmọjẹ apọmọjayé, apọmọjẹ apọmọjayé, ẹ gbà mí lọ́wọ́ ìyá olówó ẹ̀yọ o. Ẹ gbà mí lọ́wọ́ ìyá olówó ẹ̀yọ. Gbogbo abiyamọ àgbáyé, ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà, ẹ gbà mí lọ́wọ́ ìyá olówó ẹ̀yọ o. Abiyamọ tó ń pọmọjẹ, tó ń pọmọjayé, apọmọjayé, apa ọmọjayé, ìyá olówó ẹ̀yọ.
Ṣùrù ẹ̀ dànù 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 tipẹ́tipẹ́.
Your story.
Ṣùgbọ́n kí n wá jókòó, kí n wá ṣe nǹkan mi, kó wá lọ sínú péjì mi, kó wá lọ gbé fídíò mi, kó máa wá fi ṣépè ìyá mi.
Fídíò tèmi tẹ́ ẹ gbé tẹ́ fi ń ṣépè láti jọjọ́ ẹ̀, ṣé mo bá yín jáde lórí? Fídíò tèmi tẹ́ ẹ máa ń gbé láti jọjọ́ tẹ́ fi máa fi ń ṣe show, ẹ jọ̀, ṣé mo bá yín jáde lórí? Mo béèrè lọ́wọ́ yín ni o, torí jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò mọ̀ yín rí. I keep saying it, you come for me. I did not come for you. I don't even know you exist. I don't even know you from Adams. Suddenly you started coming for me for no reason. I don't know you. I've never mentioned your name before. I don't even know that you exist. Same way dàda ń dídí tó máa ń datọ́ lẹ́nu yẹn náà, mi ò mọ̀ yẹn náà rè. Ìyẹn náà ni ló clinch mọ́ mi, ló bá WhatsApp mi tó ń ṣe bíi ẹni tó yẹ pé wọ́n ti ẹni tó wẹ́ṣẹ́ dìdìrín tí ẹnìyẹn náà, ìyẹn ń datọ́ lẹ́nu, dàda ń dídí nìyẹn.
Ògbó àtọ́ o, ògbó àtọ́ ìyá mi.
Ẹ kó sì lọ asúrò ìwòrò fún kẹ́kọ̀ọ́ ra yín lọ.
Kí wá ní kí ni kí wá ní kí wá ní kí ni kí Bùkọ́lá Bùbátà kó wá ṣe?
Ó yà mí lẹ́nu o.
Abẹ́ni tó bí Adébùkúnmi, òun nìkan ló bímọ fún kábíyèsí ni. Ọlọ́run ló ṣe wípé oyè ilé kò kí n ṣe bàbá sọ́mọ.
Àbí o, wọn bá ti pa kábíyèsí tipẹ́tipẹ́.
Ẹ máa gbọ́ o.
Ẹ bá ti wá one way or the other láti mú kábíyèsí kúrò ńlẹ̀.
Àbí?
Kẹ́ bá lè gbé Tadé sórí àpèrè. Ó dẹ̀ dóòdì.
Ìyálòde, I will definitely give you, I will give you, yes, I will do that.
Sẹ̀lẹ́ńtọ̀n.
I will give it to you.
Òun ṣòye bàbá sọ́mọ. Orí èyí tẹ̀ sọ pé orí adé síta, kábíyèsí should be ashamed of himself, his son, his only son, orí adé is síta and he's in the palace and there with his wife. No, you should not enjoy. He should wait for you. Bóyá òun ló kọ́ bá Naomi fúnra rẹ̀. Ṣé òun ló kọ́ bá?
Ìwọ náà kó bá orí adé kì í sùn ta.
Your story.
Oyin máa.
Ẹ dẹ̀ pera yín lóníṣẹ̀ṣe. Imagine this woman ń pera ẹ̀ lóníṣẹ̀ṣe. Adéyẹyè ẹni ìtàn fúnra rẹ̀ fúnra rẹ̀, bàbá Àtàdé, ṣé inú palace òun ni wọ́n ti tọ́?
Ṣé inú palace ni wọ́n ti tọ́ Adéyẹyè Ẹniìtàn fúnra ẹ̀? Fúnra ẹ̀ mo béèrè. Ṣé inú palace ni wọ́n ti tọ́ Adéyẹyè Ẹniìtàn? Ṣé inú palace ni wọ́n ti tọ́ ọ? Orí adé sùn ìyẹn ṣe rò pé ẹ mú àṣà ìṣe Ilé Ifẹ̀, ẹ kọ́ máa já, ẹ máa jambula, ẹ máa jambula, ẹ máa tutọ́ kiri lórí social media, ẹ máa tutọ́ sórí laptop àbí fóònù tẹ bá fi ń ṣe fídíò, ẹ máa tutọ́ òṣì kiri. Orí adé, orí adé kọ̀, orí ìlẹ̀kẹ̀ ni. Adéyẹyè fúnra rẹ̀ ní ìtàn. Ṣé palace ni wọ́n ti tọ́ dàgbà, àbí ọba ni bàbá tiẹ̀ débi pé wọ́n fẹ́ tọ́ ní palace? Ọmọọba mélòó ni wọ́n ń tọ́ ní palace Ilé Ifẹ̀? Pálapàla.
Lọ gbégan ọmọ lè jẹ́ ní ètò wa yìí, ó sì máa lọ gbégan ọmọ lè jẹ́, because bí ọ̀rọ̀ Naomi yẹn ṣe ń kẹ́ ẹ lára, bẹ́ẹ̀ ni Tadé ní káwọ́. Ah, Elédùmarè, Olúwa má bá mi fi gbogbo gbogbo
Ẹ fi ọ̀rọ̀ Tadé ní káwé ọmọ ọlọ́mọ ọkọ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ ọ̀hún.
ọ̀tá ẹ bá ní láyé yín, ọba òkè á bá mi tà wọ́n dí wọn lójú níjọ́ tí nǹkan rẹ̀ yín bá dé. Gbogbo ẹ̀dá tó bá ń lépa ògo àwọn ọmọ yín, tó ń lépa ògo yín, gbogbo ẹ̀dá tó bá ní pé òun fẹ́ dúró sí oríta máa ṣọ́ yín báyìí, ṣọ́ ògo yín, Elédùmarè á tà wọ́n bò wọ́n.
Oh, story. Àmín o, Jésù Kristi, mo ṣàmì ẹ̀. Àdàbí tó bá rí pé mò ń tàgò Tadé ní káwò fat ni mò ń sọ.
Lójú á wá jẹ́ kó pẹ́ létí èbúté.
Àmín, mo ṣàmì ẹ̀, mo gbé tó àmì mi.
Ara irúfẹ́ yín báyìí náà wọ́n fi fa ohun tó jẹ́ ṣòro ẹ lèmi ò mọ̀. Ọkùnrin fẹ́ wọ̀ sí yẹn gangan lòun fẹ́ jókòó tì. Wọ́n mú yàn sí ayé ń ṣerú ẹ̀ o. Tábàlẹ́gùn ẹni máa jó, tábàlẹ̀ tún ní òjò mọ́. Èmi ò ẹjọ́ bá mi ẹjọ́ tó bá yẹ pé burúkú ni, tó bá yẹ pé wọ́n mú yàn sírú ẹ̀. Arẹwà ìhun ló ṣèwọ náà ló fi lè padà sílé bàbá ọmọ ẹ, nítorí pé mo rí pé ò dá débẹ̀ ni.
Kí ló dé tẹ̀yìn ò padà sílé bàbá ọmọ tiyín mọ̀mọ́? Kí ló dé tẹ̀yìn ò sí ilé ọkọ tiyín? Kí ló dé tí ẹ ṣe wà lónìí pẹ̀lú ní ogbó ayé yín? Kí ló dé tẹ̀ padà sílé ọkọ tiyín? Àbí ilé ọkọ kọ́ lẹ wà náà? Kí ló dé tẹ̀ padà sílé ọkọ tiyín? Kí ló dé tẹ̀ padà sílé bàbá àwọn ọmọ tiyín? Kí ló ṣe yín nídìí kúrò nílé bàbá ọmọ tiyín? Kí ló tẹ̀ padà síbẹ̀?
Tó bá dá débẹ̀.
Ń wíṣì wípé bó ṣe wà ní ilé ọkọ yẹn kò ní gbá pa.
Ṣẹgbọ́n? Ṣẹgbọ́n Arẹwà, bó ṣe dárúkọ ọmọ.
Orí ẹ̀kọ́ ọkùnrin lẹ̀, orí ẹ̀kọ́ ọkùnrin lẹ̀, eléyìí ló fẹ́ tọ̀hún. Ìjọ tó bá jọ́ kejì ẹ̀ máa tún ní ìyọ̀kọ́ ló tún fẹ́. Olùbá ṣe jọ́ kejì ẹ̀ máa tún fún ìyọ̀kọ́ ló tún fẹ́. Ẹ̀kọ́ orí ẹ̀kọ́ ọkùnrin kiri tó lélẹ̀ ní ó lágbára o.
Ga fáwọn èèyàn ẹ.
Let me read the comment that I saw that really got
Ẹ bá mi tẹ́tí kẹ́ gbọ́ bẹ̀ yẹn dáadáa.
The person commented and said, and this woman loved that comment, and she called herself a mother. Ẹ máa gbọ́.
Èmi ló ń bá wíyàn.
The person said, "Miriam cannot get pregnant as the Lord liveth unless she give Queen Naomi peace in her marriage. Otherwise, as she came through the back door in the night, so shall she return." This Iya Olowe, this woman that calls herself a woman, tó ń sọ pé òun ṣe tó yẹ pé oníṣẹ̀ṣe.
Ṣe ti gbọ́?
Loved that comment. Somebody even commented and said amen and amen. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ bí Mariam, ẹni tó comment yẹn àti ìwọ tó love comment yẹn, tó ń ṣètò tó love comment yẹn, tó bá jẹ́ pé ìwọ ló bí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ bẹ̀ yẹn dáadáa. Tó bá jẹ́ pé àtiwọ́ tó ń ṣètò tó love comment yẹn, ẹ bá mi gbọ́ bẹ̀ yẹn dáadáa.
Ó lágbára o. Let me read the comment that I saw that really got to me. The person commented and said, and this woman loved that comment, and she called her, so shall she return. This Iya Olowe, this woman that calls herself a woman, tó ń sọ pé òun ṣe tó yẹ pé oníṣẹ̀ṣe.
Ṣe ti gbọ́?
Loved that comment. Somebody even commented and said amen and amen. Tó bá jẹ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ bí Mariam, ẹni tó comment yẹn àti ìwọ tó love comment yẹn, tó ń ṣètò tó love comment yẹn, tó bá jẹ́ pé ìwọ ló bí Mariam, ṣé Mariam ló kó bá Naomi ni? Ṣé Mariam bá Naomi lé ni? Ṣóun ló lé kúrò ní ọkọ ni? Ṣóun ló kó bá ní òun? Ṣóun ló kó bá?
Didn't come through the back door. Nobody comes through the back door in the palace. There's no back door in our palace. Okay? If you are not there, there's nothing like that.
Ọmọ àlè.
Ìwọ tó dẹ̀ comment yẹn, ìwọ gan fúnra rẹ̀ fúnra ra ẹ̀. Tó bá ti wà nílé ọkọ, tó o bá sì bí ọmọ, ìwọ ló ó máa ya àgàndá lẹ́ni, ò ní gbá, ò ní gbọ́ pa, ò ní gbọ́ po. Nǹkan tó wí.
Arẹwà, ìgbà tá a bá fi yín kàlà fi san. Èpè tó ṣẹ́ yẹn, ohun tó kà yẹn, bó o ṣe ló máa rí fún ẹni yẹn, bó ṣe máa rí fún ẹni yẹn.
Bí ẹni yẹn ṣe sọ wípé ó máa rí fún Mariam, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹni yẹn àti ẹ̀yin fúnra ara yín tẹ̀ ń sọ̀rọ̀ àti gbogbo ọmọ tó bá tara yín jáde, torí obìnrin ẹgbẹ́ yín ló bí Mariam. Obìnrin ẹgbẹ́ yín, àtẹ̀yìntọ̀ ẹgbẹ́ yín, òun ló bí Mariam. Obìnrin ẹgbẹ́ yín, òun ló bí Mariam. Kéèyàn kan wá máa sọ wípé èèyàn kan ò ní gbọ́ pá, kò ní gbọ́ po nílé ọkọ ẹ̀, wọ́n wá dá èpè yẹn padà. Ẹ mọ̀ pé pè burúkú lè pè yẹn, yet ẹ love comment yẹn, you are happy, you supported that comment pé kí Mariam má gbọ́ pa, kó má gbọ́ po nílé ọkọ ẹ̀. Mo dá èpè yẹn padà pé ẹni tó ṣẹ́ èpè yẹn àti ẹni tó love ẹ̀, tó support irú èpè bẹ́ẹ̀ yẹn, ó máa dà lórí ẹni yẹn. Ẹni yẹn náà ò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Tó bá wà nílé ọkọ, tó bá ti bí, kò tún ní bímọ. Tó bá ti bí ọmọ, táwọn ọmọ ẹ̀ bá lọ ilé ọkọ, wọn ò ní gbọ́ pa, wọn ò ní gbọ́ po níbẹ̀, because obìnrin ẹgbẹ́ yín, àdàbí tí ó bá ń ṣe bí ẹ̀yin ṣe bí tiyín, òun ni wọ́n ṣe bí Mariam. Àdàbí tí ó bá ń ṣe obìnrin ẹgbẹ́ yín, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀, bẹ́ẹ̀ ṣe rù fóṣù 9 kẹ́ ẹ tó bí tiyín, kéèyàn kan kọ́ ọmọ yín wọ́n wà nílé ọkọ, kéèyàn kan wọ́n máa ṣépè fún pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ, kẹ́ ẹ wá máa sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó dáa láti máa wish ọmọlàkejì yín. Kí ló dé? Adẹ̀pẹ̀rẹ̀ wa lóbìnrin, ẹ̀dẹ̀ sọ pé abiyamọ ni yín. Irú abiyamọ orí burúkú wo ló ń ṣe èpè bẹ́ẹ̀ yẹn fún ọmọ ọlọ́mọ nítorí okó, nítorí ọ̀rọ̀ ọkùnrin, nítorí okó? Kí obìnrin tẹ́ ẹ pera yín lábíamọ, tí wọn náà ti bímọ, tó ti fa bẹ́ẹ̀ bímọ, tó mọ bó ṣe ń rí, tó ti bímọ, tí wọn náà fẹ́ káwọn ọmọ ẹ̀, táwọn ọmọ ẹ̀ náà wà nílé ọkọ, tó dẹ̀ fẹ́ kí wọ́n gbọ́ pa, kí wọ́n gbọ́ po, kó rí fún wọn sílẹ̀, kí wọn náà kó tó tẹrí gbaṣọ, kó wọ́n máa ṣépè fún ọmọ ọlọ́mọ wípé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ títí ẹ̀. Abba, back to sender sórí ẹni tó ṣẹ́ èpè yẹn, back to sender fún gbogbo àwọn tó bá support irú èpè bẹ́ẹ̀ yẹn, back to sender on them. Àdàbí tó bá jẹ́ pé comment gidi tó yẹ kí a máa wish ara wa nìyẹn. Back to sender. Kí ló táyà yín ṣe ń já nígbà tí wọ́n back to sender ẹ̀? So you know that that comment is a bad thing, so you know it is bad, yet you condemn, yet you condole it, you accepted it, you approved it, you approved that kind of a comment. Ṣé ta bá ń jà bí tí ká kú ni lórí oko, nítorí oko ọkùnrin kan, kóbìnrin wa máa gbéra wọn ṣépè wípé ọmọ èèyàn kò ní gbọ́ pa, kò ní gbọ́ po ní ọkọ tó dẹ̀ bí ti tiẹ̀, tí wọ́n dẹ̀ fẹ́ kí tiẹ̀ gbọ́ pa, kó gbọ́ po ní ọkọ tiẹ̀? Can you imagine that?
Ọjà tó rà nínú gbá yìí.
I stand by it and I'm going to say it continually, except tóbìnrin kan bá jáde tó bá wá sọ fún mi pé èpè bẹ́ẹ̀ yẹn ó dáa, kí nǹkan máa ṣe èpè bẹ́ẹ̀ yẹn fún ara wa gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin nítorí oko, ká máa gbéra wa ṣépè pọ̀ ànígbọ́pà ànígbọ́pọ̀ nílé ọkọ nítorí ọkùnrin kan. Except any woman should come out and tell me pé èpè bẹ́ẹ̀ yẹn, it is something that should be approved, wípé obìnrin kan ò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ.
Ṣèṣe gẹnu ìṣòro kan kì í sílẹ̀ bẹ́ẹ̀ ni. Bó o ṣe sọ pé ẹnìyẹn ò ní gbọ́ pa, ẹnìyẹn ò ní gbọ́ pé n tó fẹ́nu ẹ wí yẹn gan-an, ó ti jẹ́ pín ẹ̀.
Bí ẹni yẹn náà ṣe kọ́ síbẹ̀, tẹ́yìn náà ṣe like, tẹ́ ṣe accept ẹ̀ yẹn, ó ti jẹ́ ìpín yín àti gbogbo ọmọ tó bá tara yín jáde. Ó ti jẹ́ ìpín yín. Ẹni tó kọ́, ẹni tó like ẹ̀, ẹni tó accept ẹ̀, ó ti jẹ́ ìpín yín.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fọwọ́ lù báyìí tẹ́ accept ẹ̀, àtijọ́ yẹn lè yẹn ti sí ìfẹ́ yẹn ló ti jẹ́ tiyín padà. Àdàbí tó bá ń ṣe bí ẹ ṣe fi abẹ́ yín bí tiyín, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bí Mariam. Mi ò mọ Mariam rí, mi ò tí bá olórí yẹn ní gbogbo obìnrin, gbogbo olórí, mi ò tí bá olórí Mariam sọ̀rọ̀ rí belentasi, but this is injustice against a woman. Tí èèyàn kan bẹ́ẹ̀ bá ṣépè bẹ́ẹ̀ fún Naomi, mo máa jà fún pé why would you say that to another woman? Why? I will fight it, even though I'm not a fan. I will condemn that nonsense. Don't say that pé obìnrin kan ò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Just like when ọ̀rọ̀ ti Dayo Amusa, tí àwọn kan jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi àgàn máa bu pé nítorí náà ni kò ṣe tí ì rí ọmọ bí, táwọn kan ń bẹ́yìn tí wọ́n rẹ́rìn. Ìwọ tó bí tiẹ̀, ṣòro pé agbára Ọlọ́run, ṣòro pé ìwọ gan ni oní power ni, ìwọ ló dára ẹni. Tí Ọlọ́run bá ti tó bá fún ẹ ní tiẹ̀, tó bá ti fẹ́ lómi tiẹ̀, ó wá fi pé ìwọ wà ó lágbára ju ẹni yẹn lọ, àbí Ọlọ́run nífẹ̀ẹ́ ju ẹni yẹn lọ ni kó wá máa fi àgàn, kó wá máa fi ọmọ búbú máa fi máa ṣépè fún yàn kan pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Ìwọ dẹ̀ fẹ́ gbọ́ pa, ó fẹ́ gbọ́ po, ó dẹ̀ fẹ́ kọ́ ọmọ tiẹ̀ gbọ́ pa, kó gbọ́ po. Báwo ló ti fẹ́ work? If you wish another person's child that, it will come back to you. Tó bá nà ká kan sọ́mọ ọlọ́mọ, mẹ́rin tó kù ó jẹ́ tiwọ̀ àtàwọn ọmọ tiẹ̀. Àdàbí tó bá finú kan ṣe lókun.
Èmi ò mọjọ́ tó fẹ́ jẹ́, mi ò mọ̀ bóyá o bímọ, mi ò mọ̀ bóyá o bímọ, ṣùgbọ́n ohun tó tọrọ yẹ tí ẹni àpáàdé.
O ní o mọ̀ bí mo bímọ àbí mo bímọ. O ti sọ, o ti kọ́kọ́ sọ síwájú pé mo dálé mọ̀ sùn pẹ̀lú àwọn ọmọ, mo ń fọ́kọ kiri. O sọ pé mo mọ̀ bí mo ti bímọ àbí mo ti bímọ. Very delusional woman. Àbí àgbà àgbàyà, ìkà, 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 ọ̀dájú abiyamọ, ọ̀dájú àgbàlagbà, ọ̀dájú àgbàlagbà tó ń ṣépè fọmọ ọlọ́mọ pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ pò ń lé ọkọ. Ọ̀dájú. Ẹ̀dẹ̀ fẹ́ kí tí ẹ̀dẹ̀ fẹ́ kọ́mọ tí yín gbọ́ pa, kó gbọ́ po. Ọ̀dájú abiyamọ, ọ̀dájú àgbàlagbà níyín. Ìyá olówó ẹ̀yọ, ọ̀dájú níyín. You are not worth to be accorded respect. You are not worth it. Báwọn Facebook faka ṣe ń ṣe tó tán ṣe ń ṣe tó, wọn ń gbéra wọn ṣe pé èèyàn kò ní gbọ́ pa, kò ní gbọ́ po ń lé ọkọ. Kí ló dé? Bí Facebook faka bó ṣe hot tó, wọn ń ṣépè irú èpè bẹ́ẹ̀ yẹn pé èèyàn kan ò ní gbọ́ pa, kò ní gbọ́ po. On top say wetin lórí ọ̀rọ̀ ọkùnrin.
Tìjú dé ògiri, tògiri ló ń ṣe, tí ẹni ń ṣe.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, inú yàrá yín tẹ́jọ́ kó tẹ́ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín.
Ìwọ ló ní.
Bó ṣe máa rí fún yín pẹ̀lú gbogbo ọmọ yín àtẹ̀yìn tó kọ́ yẹn, bó ṣe máa rí fún yín nìyẹn. If you support nonsense, that is how it will be for you. Tó bá nàka burúkú ọ ìka burúkú òun lẹ nà sọmọ ọlọ́mọ pé kò ní gbọ́ pa, mẹ́rin tó kù ó máa jẹ́ tiyín àti gbogbo ọmọ yín àtẹni tó kọ́. Unless a woman will come outside and tell me wípé nǹkan tẹ́ni yẹn sọ wípé nǹkan tó dáa ni. Unless you want to come out and tell me pé nǹkan tẹ́ni yẹn kọ yẹn pé nǹkan tó dáa ni, pé èébú tó dáa ni, pé kàkà máa sọ pé èèyàn kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ. Kí lè rè ilé ọkọ kó máa ṣépè fóbìnrin ẹgbẹ́ pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po? Nítorí kí ni? Ó pa ilé ọmọ jẹ ni? Ó yáwó lọ́wọ́ ẹ̀ tí ò san ni? Ṣó pa ilé ọmọ jẹ ni? Abẹ́ family ni? Kí ló ṣe fún ẹ? Ṣó ṣe ẹ personally ni? Ẹni tí ò mọ̀ ẹ́ rí, tí ò rajà lọ́wọ́ ẹ, tí ò mọ̀ ẹ́ rí, kò mọ̀ bí o exist, kò mọ̀ ẹ́ rí, kò jẹ́ lówó, kò fẹ́ ẹ lọ́kọ, kò gbà ẹ́ lọ́kọ, kò pa ẹ́ lọ́mọ jẹ, kò máa ṣẹ́ èpè bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹ fún pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ ẹ̀. On top say wetin? Ìgbà tí Naomi fẹ́ kábíyèsí, ṣó ní anybody tó jáde tó ṣépè fún pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ ni? Abba, ṣé ta bá ń jàbí tí ká kú ní àwọn obìnrin nítorí okó, nítorí ọ̀rọ̀ ọkùnrin? And you call yourself a mother. Ẹ̀dẹ̀ náà bí amọ̀ níyín, àgbàyà, ìkà, ìkà níyín, ìkà. Even àwọn màmí Òṣòròmọ̀nì guys cannot do this.
They don't support injustice like this. Laying curse on somebody's child that she will be barren in her husband's house. What kind of nonsense talk is that? And you sit down there and you are condoling it. You don't want that to be said to you and your children, but you want that to be said to another person's child. What kind of double standard is that?
Láṣẹ gbogbo àrùn mọ́lẹ̀. Continue.
Iṣẹ́ yìí ó máa jẹ́ tiẹ̀ pẹ̀lú gbogbo àrọ́mọdọ́mọ ẹ̀. Tó bá ti bí ọmọ obìnrin, tó bá bí ọmọ ọkùnrin, ọmọ wáyé wọ̀n ní nípa.
Bó ṣe ní nípa láyé nìyẹn. Arẹwà, bó ṣe sọ.
Ẹ ẹ bó ṣe ń ka yín lára, ó ń ka yín lára. Èèyàn kan kọ síbẹ̀ wípé ọmọ obìnrin ẹgbẹ́ yín ò ní nípa láyé tó bá wá. Ẹ dẹ̀ support ẹ, accept ẹ, support ẹ. Wọ́n wá dá padà fún yín pé àwọn ọmọ tiyín náà ò ní nípa láyé. Ẹ wá pariwo sókè. So ẹ mọ bó ṣe ń rí lára. Èèyàn kan jáde, ó ń sọ wípé ọmọ obìnrin ẹgbẹ́ yín. Gbogbo wa la mọ̀ bí tí alábíàmọ́ tó ti ń bímọ làkà tó ní kó máa kọ̀dí sí náà. Ẹ mọ bó ṣe ń rí lára kéèyàn kan wọ́n máa sọ wípé ọmọ tí yóò ní nípa láyé. How would you feel? Àbí obìnrin kan ló bí Mariam ni? Ṣó nìkan tó rà lọ́wọ́ yín tí ò san ni? Ṣó jẹ yín lówó ni? Ṣó pa yín lọ́mọ ni? Ṣé family ni? Àbí ẹ̀yin àti ìyá ẹ̀ ní kankan against each other? Tẹ́yìn àti ìyá ẹ̀ bá tẹ̀ ní kan against each other, how can you be wishing a child pé kò ní nípa láyé? How dare you? And you call yourself a mother. You want your own child láti nípa láyé, but you don't want another person's child kó nípa láyé. Imagine that. Ẹni tí ò ṣe personally, ó dẹ̀ ń wish ẹ pé kò ní nípa láyé. Ẹni tí ò ṣe personally, tí ò mọ̀ rí tẹ́ meet ara yín rí, ó dẹ̀ ń wish ẹ bad bẹ́ẹ̀ yẹn pé kò ní nípa. Ó dẹ̀ fẹ́ kọ́mọ tiẹ̀ nípa. Báwo lọmọ tiẹ̀ ṣe fẹ́ nípa nígbà tó bá ń wish pé kọ́mọ ọlọ́mọ má nípa? Báwo lọmọ tiẹ̀ ṣe fẹ́ nípa? Ọmọ tiẹ̀ ò lè nípa as long as you have bitterness against another woman's child like you, all because of a man. If you sit down there and saying that ọmọ ẹni yóò ní nípa, ọmọ obìnrin ẹgbẹ́ ẹ kò ní nípa láyé, ọmọ tí ẹ̀gbọ́n ò ní nípa náà. Nǹkan tó bá wish ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ ló ṣe máa rí fọ́mọ tiẹ̀. Àdàbí tẹ́ni ẹ bá ṣe ẹ personally lókun, àdàbí tí ìyá ẹni àbẹ́ni yẹn fúnra rẹ̀ tó bá ṣe ẹ personally òun lókun, àdàbí tẹ́ni yẹn bá wá fún ẹ, àdàbí tẹ́ni yẹn bá ṣépè fún ẹ, àdàbí tẹ́ni yẹn bá pa ẹ́ lọ́mọ jẹ lóde tukùn. Kò pa ẹ́ lọ́mọ jẹ, kò yáwó lọ́wọ́ ẹ, kò gbọ́ kó ẹ, ẹ ìjà sí kankan. O kò jí, o kò o dẹ̀ bẹ̀rẹ̀ sí o dẹ̀ ṣe èpè ìlà bàtàbàtà pé ẹni yóò ní nípa láyé. O dẹ̀ fẹ́ kọ́mọ tiẹ̀ nípa. Báwo lọ́mọ tiẹ̀ ṣe fẹ́ nípa? Àgbàlagbà tó bá ti dàgbà, tó bá ti ń fẹnu ẹ̀ máa ṣépè fọmọ ọlọ́mọ pé kò ní nípa, ọmọ tiẹ̀ gan ò ní nípa. Báwo lọmọ tiẹ̀ ṣe fẹ́ nípa? Tó bá ń ro búburú sọmọ ọlọ́mọ, báwo lọmọ tiẹ̀ ṣe fẹ́ ní ìlọsíwájú? Ọmọ tí ò lè ní ìlọsíwájú.
Yẹn bó ṣe máa rí fún ẹ nìyẹn, ò ní nípa láyé.
Oh, story.
Wọ́n ò lọ sórí péjì mi, lọ gbé fídíò mi, ó wá ń ṣépè.
Ẹ̀yin ò gbé fídíò tèmi rí, ẹ̀yin ò gbé fídíò mi rí, ẹ̀ ṣépè fún mi rí. Àbí dídá ọmọ ìyá olówó ẹyọ, mo ti sọ síwájú, mo ti ṣépè yẹn síwájú. Àdàbí tó jẹ́ pé èmi SMC Arẹwà, àyà ni mo ń sọ fún. Àdàbí if I am the one that come for you first, àdàbí if I come for you first, òun ní gbogbo èpè orí burúkú tẹ̀ ń ṣe máa ṣe. Àdàbí if I come for you first. I'm doing my own thing. Defend your Naomi, I'm defending. You want to be abusing you want to be laying curse, but you don't want another person to come out and defend them, but you want to be defending Naomi. You want to be dragging these people, but you don't want anybody to drag Naomi. Àdàbí tèmi Arẹwà o, àdàbí tèmi SMC tí n bá come for ìyá olówó ẹyọ, àdàbí if I am the one that cross, tó bá yẹ pé mi ni mo kọjá àyè mi, tí mo cross boundary mi wá sí ọ̀dọ̀ yín láti wá ta sí yín first ló dẹ̀ tún kùn. But tí n bá cross boundary mi láti ta sí yín, láti kọ́kọ́ ta sí yín, àdàbí ìyẹn òun ló kùn. But jẹ́jẹ́ mi mo wà lórí lane mi, ẹ̀yin lẹ cross boundary yín wá bá mi.
Òun ló jẹ́ pé gbogbo èpè orí burúkú tẹ̀ ń ṣẹ́, òun ló ṣe máa jẹ́ tí àti gbogbo àrọ́mọdọ́mọ yín. Torí jẹ́jẹ́ mi ni mo wà, mi ò cut boundary mi. I don't know you. I'm doing my own thing. Defend your Naomi, let me defend the palace. Scrutinize them, I will scrutinize Naomi. That's it. I don't know you. Àdàbí if I come for you first. I did not come for you first. You have come for me several, several times before I ever mentioned to answer you once. You've come for me several times. Àdàbí ìyẹn ni gbogbo orí egun ní. Ẹ mọ̀ pé gbogbo èpè, kò sí nǹkan tó dàbí àdàbí, kò sí nǹkan tó dàbí àdàbí. Àtẹ̀gún ni o, àtẹ̀pè ni o, àdàbí ló jà jù ní gbogbo ẹ̀.
Bó ṣe lóòní ní.
Àgbà tó nímọ̀ nìyí. Àtẹ̀pè o, àtẹ̀gún o, gbogbo wa la mọ̀. Tó bá jọmọ Yorùbá, gbogbo wa la mọ̀ pé àdàbí òun ló burú jù. Àdàbí tó bá yẹ pé mi SMC ni mo kọ́kọ́ wá fún yín lókun lórí social media yìí, àdàbí tó bá yẹ pé mi mo kọ́kọ́ wá, tí mo kọ́kọ́ cross boundary mi, tí mo kọ́kọ́ kọjá àyè mi wá sọ́dọ̀ yín lókun.
Ipa yẹn ò dẹ̀ ní nípa láyé.
Oh.
Gbogbo ipa yòówù kò ní kó má nìyẹn, tiẹ̀ ló máa jẹ́ lágbára Elédùmarè. 34 ọdún, bóyá nínú ọdún yìí wà pé 35.
As e dey sweet us, e dey pain dem. As e dey sweet us, e dey pain dem. As e dey sweet us, e dey pain dem. As e dey sweet dem, ọmọ, e dey pain dem.
Arẹwà.
As e dey sweet us, e dey pain yẹn lọ́wọ́ ẹ̀yọ́. As e dey sweet us, e dey pain yẹn lọ́wọ́ ẹ̀yọ́. As e dey sweet us.
Ló darapọ̀ mọ́.
Mi ò tẹ̀ ní pè lówó ìyá lówó ẹ̀yọ mọ́.
Jókòó níjó.
Ó yẹ kí n máa forúkọ yín, ó yẹ kí n máa forúkọ yín máa pè yín straight gan ni. But let me see the
Wọ́n ló ní ohun tó jẹ tẹ́lẹ̀ kùn.
Mi ò ní kankan tí mo jẹ tẹ́lẹ̀ kù.
Wọ́n ṣó fẹ́ gbọ́, ọmọdé kì í níná lékí tòde máa jò.
Ìyá olówó ẹ̀yọ́, mi ò ní kankan tí mo jẹ tẹ́lẹ̀ kù. Ẹ fò, ẹ fò wá social media ni. Ṣe rò pé pè mú blogger? So you think pé pè mú blogger? Kò yẹ káwọn ìyá bí èyí, àwọn ìyá Esabod, àwọn ọ̀gá ọ̀gá, kò yẹ kán exist mọ́ tépè bá mú yànnà. Ẹ rò pé pè mú blogger ni? Tó bá ti ń blog pẹ̀lú inú kan, kó o ṣe 1 trillion èpè. Àdàbí, àdàbí, mo ti gbádàbí lé lọ. Àdàbí dàjọ, ó dàjogún lọ. Kẹ́ ẹ go anywhere, kẹ́ ẹ gbórúkọ mi lọ sí anywhere, kẹ́ ẹ lọ sí anywhere. Àdàbí tí èmi arẹwà o, àdàbí tó bá jẹ́ pé mi mo kọ́kọ́ kọjá àyè mi wá sí ọ̀dọ̀ yín lókun. Àdàbí, if I come for you first. But na jẹ́jẹ́, everybody know say na jẹ́jẹ́ I dey my lane. One man mopo, one man mopo. Ẹ̀yin lẹ cross boundary yín wá sọ́dọ̀ mi. Ẹ dẹ̀ cross here many, many, many times before I answered you. You crossed your boundary many, many times before I replied, before I answered you. You've cursed me and laid curses on me several times. Lot of people will come and tell me to overlook you. Lot of times. The first time I made a video for you, lot of your people called me. The ones that your friends, even your neighbors, níbi tẹ́ ń gbé, àwọn tó jẹ́ neighbor, àwọn tó mọ̀ yín, they called me. Ètò jẹ́ ọ̀rẹ́ ọmọ yín, ọmọ bíbí inú yín pè mí. Àdàbí tó bá jẹ́ pé irọ́ ni. I kept quiet. Ṣùgbọ́n obìnrin ni mí. I will not see where another woman will be laying curse. Ipe èèyàn kan ò ní gbọ́ pákó, ní gbọ́ po ńlé ọkọ. Kí ló dé? Kí la gbé, kí la jù? Ṣé lórí ọ̀rọ̀ ọkọ yìí náà? And you sit down there, you call yourself a mother, and you are accepting, you are approving that nonsense. You approved it, and yet ẹ fẹ́ kọ́mọ tí yín gbọ́ pákó gbọ́ pọ̀, ẹ fẹ́ kọ́mọ yín ṣe rere láyé. Ibo ló ti fẹ́ ṣe? Ṣó fẹ́ jí ni? Ṣó fẹ́ jí ni? Kò lè jí mẹ́rin.
Lóòótọ́ náà, àwọn àgbàbọ̀ náà ní inú ewu kan kì í jẹ́wú lọ́wọ́ tó bá mọ̀gbọ́n tó máa fi gbé ni. A kì í ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Oh, story.
Ẹ̀yin èèyàn tẹ́ máa ń gbòòyà lédè Èkìtì, ẹ máa rò pé bóyá ó ń pọ̀fọ̀ ni. So people will be seeing that Ìyẹlédè Èkìtì ẹ máa ń pọ̀fọ̀, mo kàn máa ń rẹ́rìn-ín ni.
Ọmọdé kó tójú ẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ lọmọdé kan ò ní wà àgbà kó lóun fẹ́ tẹ̀ wọ́n nípọ̀nrín.
Ẹ rò pé àwọn orúmọ rẹ̀ gan mọ nǹkan tí wọ́n ń ṣe.
Ó ti tẹ́ṣọ àgbà mọ́lẹ̀, ó ti tẹ̀kùn rí àgbà mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Jẹ́jẹ́ mi mo jókòó tí àgbà tí ìpọ̀nrín àgbà kó wá ta sí mi. Jẹ́jẹ́ ni mo jókòó tí ìpọ̀nrín àgbà tó wá ta sí mi o.
Níjọ́ tí mo ti mọ̀ ẹ́, mi rò pé mo lọ sí inú péjì ẹ débi tí máa sọ pé mo wo nǹkan tí bóyá mo ń ka ní ayé ò yọ fún mi.
Ẹ o.
For you.
Ìyẹlédè Èkìtì, láìláì kí you there. Kí ló tàgbàlagbà yìí ṣe máa ń parọ́ náà?
Àìmọṣẹ́kọ̀ ọmọ rogun òun ló ń jẹ́ kó torí bomi gbóná.
Pé Mariam ló tún rán mi níṣẹ́.
Mo ti sọ fún ẹ láìmọye
Ṣé kí ti ẹ kí lẹ sọ́n bẹ̀rẹ̀? Hold on, go back.
Ṣe fídíò mi níjọ́ tí mo ti mọ̀ ẹ́, mi rò pé mo lọ sí inú péjì ẹ débi tí máa sọ pé mo wo nǹkan.
This same you that come for me several, several, several times, several, several times, tí mi ò mọ̀ yín rí mẹ́, come for me several, several times. I don't know you. You taxi me first, and yet you don't watch my video. How did you know about me? How did you hear about me? Liar, liar.
Tí bóyá mo ń ka ní ayé ò yọ fún mi. But for you, Mariam rán ẹ níṣẹ́, o ò lè ṣe bí Mariam. Àìmọṣẹ́ kọ ọmọ rogun.
Nítorí pé mi ò kí ń ṣe ẹbí Mariam, òun ló ṣe deserve wípé kẹ́ ẹ ṣe èpè fún pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po. Àbí ṣé Naomi tẹ́ ẹ̀ ń jà fún, ṣó family yín? Ṣé ọmọ Abẹ́òkúta ni Naomi? Ṣé bí ni yín? Ṣẹ́yìn àti ìyá ẹ̀ ṣe mọ́ra rí? Ṣọ̀rẹ́ ni yín? Ṣé ẹ mọ̀ ọ́ rí? Àbẹ́ ẹ bá sọ̀rọ̀ rí? Àbẹ́ ẹ rí sójú rí? Do you know her before? You don't know her before. You told your friend that you don't know Naomi from nowhere. You even told one that you are just using it to while away time sometimes, sometimes. You don't know her before. You told your friend that pé ẹ bá sọ̀rọ̀ rí. You told people close to you. Do you know how many people that call me that are your people? Abeg, go sit down one place. Wọ́n wá credible blogger yìí náà, ẹ̀yin náà ń jáde pé òun náà ń yọjú pé òun credit, òun blogger.
Sọ fún ẹ láìmọye ìgbà. Bó ṣe rò pé dẹ̀kú borí yẹn, ó dẹ̀kú borí, màá tú ẹ síta. Àsìkò ti tó fún ẹ. Màá tú
Òun mo sọ fún yín pé tẹ́ bá tú mi síta, ẹ̀ ń ṣọmọ Abẹ́òkúta, ẹ gbàgbé bó ṣe happen.
ẹ síta o, màá tú ẹ síta.
Mo ti gbọ́, mo ń retí yín.
Wàláì, you can hide but you cannot run.
The funniest thing is I'm not even hiding. Mo mọ̀, I'm not hiding. Go and ask your oracle. I'm not hiding. Ẹ bèèrè lọ́wọ́ Ifá pé ṣé SMC ṣó ń sá pamọ́. Ẹ bèèrè lọ́wọ́ Ifá, ẹ bèèrè lọ́wọ́ Ọbàtálá, ẹ bèèrè lọ́wọ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Oh.
Ìwọ náà ti sọ, ó lẹ́nìkan pé ó ló sọ fún ẹ pé o ní depression. Depression bá ẹ jà. Ebi ìwọ bẹ́ẹ̀ yóò ṣe máa rí rúbẹ̀ sí tó máa rò pé ẹni tó sọ fún ẹ yẹn wà àti ẹ ní depression jọ máa pa.
Ẹ mọ̀ pé àwọn tó bá ní depression, wọn kì í mọ̀ pé àwọn ní depression. Ẹ ní depression now. This video is over an hour. This video that you just sat down to talk, to be ranting about me, is over an hour, almost an hour and 30 minutes. And this is not the only one. I can bring like more than 10 of your videos. The one you sit down 2 hours, the one that are 2 hours are there, 1 hour plus, or hours, hours, hours and hours and hours and hours that you rant about me. And yet you are not depressed. Yet, I've never featured you on my main channel before because I don't think you are that relevant. Yet, you say you are not depressed. You sat down for how many hours to be ranting about me? And you say you are not depressed. Most people that are depressed don't, they don't actually realize that they are depressed. They don't. It is the people that are close to them that know that and you are depressed.
Torí ẹ̀yin lẹ ní wàhálà tẹ́ ẹ̀ràn ọ̀nà ayé yín. Èmi náà mi ní irú wọn lè jẹ́ Ọlọ́run ò lè jẹ́ rí dààmú.
Okay now.
Mi lè dára mi láàmú yìí dà.
Bọ́n ṣe máa ń sọ náà bí àwọn tó bá wà depressed náà máa ṣe ń sọ náà nìyẹn.
Ṣùgbọ́n kó o sọ ní bí Sọ tìyẹ ló máa jẹ́ apáàdì tó sí fídíò gidi tó gidi ló ṣe.
Story.
Continue.
See that house in that wrapper. Ìyólówó ẹ̀yọ̀, ṣé na you abi you, ṣé na your own abi you buy am?
Gbogbo ọmọ tó bá tara wò náà jáde, wọ́n wáyé, wọn ní nípa.
Gbẹgbẹ. Bring am. Ìyá olówó ẹ̀yọ̀, if I jam you, you go tire.
Ṣẹgbọ́n.
Òun náà bímọbìnrin.
Ṣẹgbọ́n.
Sẹ́ni yóò bímọbìnrin ni.
Ọmọ tiẹ̀ ni wọ́n ń wíṣì wípé bó ṣe wà ní ilé ọkọ yẹn kò ní gbá pa.
Ṣẹgbọ́n. Ṣẹgbọ́n. Arẹwà.
Mo béèrè ni, mo béèrè pẹ́ni tó kọ comment yẹn, tó bá jẹ́ wípé ọmọ tiẹ̀ ló wà nílé ọkọ, téèyàn kan wá ń ṣépè fún pé ẹni tí kò mọ̀ rí o, tí ò mọ̀ rí o, tó wá ń ṣépè fún pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po, báwo lẹni yẹn ṣe fẹ́ feel? Ìbéèrè ni, ẹ dáhùn question yẹn.
Bó ṣe dárúkọ ọmọ mi yẹn, àwọn ọmọ ẹ̀ náà ní gbọ́ pa.
Oh, story. Ṣáwọn ọmọ tí yín ti gbọ́ pa?
Bó ṣe dárúkọ ọmọ mi yẹn, àwọn ọmọ ẹ̀ náà ní gbọ́ pa, wọn ò ní gbọ́ po.
Oh.
Sórí ọ̀rọ̀ àwọn ọmọ mi tó mẹ́nu lé.
Oh.
Ó ti wá dójú ṣíṣù fùrọ̀ máa là fún èmi àti ẹ̀.
Okay now.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tó pè é yẹn kó tún tún ẹ pè.
Okay now. Okay now.
Ó ti wá dé ojú ṣíṣu. Ṣóṣù èmi àti ẹ báyìí. Mo ti sọ fún ẹ. Mo ní ìyá ẹ.
Video is over 2 weeks yet you never do anything since over 2 weeks now. Na just mouth you get, madam. Ẹnu lásán lẹ́kọ̀ọ́ ni. Ẹlẹ́nu ẹnu lásán. This video is over 2 weeks and yet you never do anything till now. Ẹnu lásán lẹ́kọ̀ọ́ ní ẹ̀yìn. Ẹnu lásán, ẹlẹ́nu bíi tajàkàrà. Ẹnu lásán lẹ́ní mi. Ẹ kọ́ máa lẹ́nu òṣì, ẹ máa fọ́, ẹ bá ti jókòó, ẹ̀kọ́ máa fọ́ fọ́fọ́fọ́fọ́fọ́, ẹ̀kọ́ máa fọ́. Ẹ bí mo ṣe ń rí dínkù màmá yìí, èyí tí mo rí dínkù máa ètò mi ò ń ká mi lára mi. I'm not really happy the way I'm ridiculing you and insulting you, honestly. And get it, and yellow, let me tell you one thing. The fact that you come for me first, tẹ bá ṣépè fún mi, tẹ bá sọ anything fún mi, mo máa dá padà sórí àwọn ọmọ yẹn ni. Confirm fact mo sọ fún yín, torí bẹ́ẹ̀ ṣe bí tiyín náà lọ ṣe ni ìyá kan ṣe bí èmi náà. Bẹ́ẹ̀ ṣe labour lórí láti bí ọmọ tiyín, tẹ́ ẹ ṣe labour láti tọ́, láti labour lé lórí, bẹ́ẹ̀ náà ṣe labour náà ṣe bí èmi náà. So if you curse me and lay curses on me, the fact that I did not come for you first, I'm going to turn it back on top of your child, because ìbí òjù bí ọmọ òjú ọmọ lọ. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ìbí òjù bí ọmọ òjú ọmọ lọ. If you curse me, tẹ́ ẹ bá ṣépè fún mi, máa dá padà lórí àwọn ọmọ yẹn ni. Ṣé ẹ ti gbọ́? Àwọn ọmọ yín, wọn ò ní ṣe rere, wọn ò ní gbérí. Tẹ́ ẹ bá ṣépè fún mi pé mi ò ní gbérí wa, ọmọ yín ò ní gbérí. Tẹ́ ẹ bá nàka kan sí mi báyìí, márùn mẹ́rẹ̀ẹ̀rin tó kù, ó máa jẹ́ ti gbogbo ọmọ tó tara yín jáde. Fact ni mo sọ fún yín. If you throw anything at me, I'm going to return it back on top of your children. That's the fact. Just get that now. I'm going to return it back to your children because èmi àti wọn ni mate, èmi àti yín à kì í ṣe mate. Àgbàlagbà, mo ń fún yín lọ́wọ́ díẹ̀ yẹn ni. Mi ò like máa rí àgbà fín. Eléyìí tí mo ṣe, tí mo insult, tí mo ridicule yín, tí mo fi yín ṣe yẹ̀yẹ́ yìí, mi ò really like ẹ. Honestly, mi ò like ẹ. So ìdí tí yẹ pé mo ṣe máa dá, tẹ bá ṣépè fún mi, ìdí tí mo ṣe máa dá ìpè padà sórí ọmọ yín nìyẹn, torí pé àgbàlagbà ni mo sì ń fojú pé kí n má máa ṣépè fún àgbà. Ó yẹ kí n máa ká ní pé bí àìgbẹ́ mi ni irú, ká ní pé dàda ń dídí nísìnyí ni. Mi ò ṣe mọ̀ pé mi ò dárúkọ ọmọ dàda ń dídí rín, mo máa dá padà sórí òun fúnra ẹ̀ ní fact. Bọ̀ torí pé ẹ̀yin jẹ́ àgbàlagbà ní ìsinyìí, nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé mo máa dá padà sí orí yẹn ni. Same thing pẹ̀lú ìyá elédè Èkìtì náà, táwọn náà bá ṣépè fún mi, máa rọ̀ padà sórí àwọn ọmọ wọn ni, torí èmi àtàwọn ọmọ wọn la máa wà ní set. Àgbàlagbà ní. Even though I am ridiculing you and insulting you, I will not abuse or lay curses back on you, but I will return it back to your children so that you know how it feels, so that you know that your child are no more special than another person's child, okay? So that you know that what you're doing, so that you stop it and you stop laying curses on other people's children if you don't want curses to be laid on your children, so that you stop cursing other people's children if you don't want your own children to be cursed, okay? There are a lot of ways, gẹ́gẹ́ bí àgbàlagbà, there are a lot of ways that you can talk about stuff. There are a lot of ways that you can come into matter and meditate on matters without bringing èpè àbí kí ló ẹ lè ṣe ṣó kẹ má ṣe pè, kẹ má ṣe pè, kẹ má bùyàn, kẹ má ṣe ẹ lè ṣe show. No meaningless, you've not no meaningless show. Àfi pè, àfi kẹ máa ṣe pé àbí ẹni pé ẹ̀ pọ̀fọ̀, kẹ máa ṣe gbogbo jagbajantis yẹn. Tẹ bá ṣe yẹn fún èmi, èmi máa turn around, máa yí padà sórí àwọn ọmọ yẹn ni.
Fact, nítorí màá tí wọn lẹ́gbẹ́ ìbí òde ju bẹ́ẹ̀ ṣe bí tiyín kò, ọmọ tiyín ò special ju èmi lọ, kò special ju ọmọ ọlọ́mọ lọ, kò special ju Mariam tẹ́ sọ pé kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ tó wà yẹn. Ọmọ yín obìnrin ò special ju Mariam lọ. So bẹ́ẹ̀ ṣe ní Mariam ò ní gbọ́ pa, kò ní gbọ́ po yẹn, mo bá ya Mariam, mo bá Mariam, mo bá dá padà sórí ọmọ yín pé ọmọ yín ni kò ní gbọ́ pa, kò ní gbọ́ po nílé ọkọ. Fact lẹ ti gbọ́ yẹn.